Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́.
Àmín Jésù.
Olúwa gbàyìn.
Àmín.
Olúwa gbọpẹ́.
Àmín.
Jésù gbọpẹ́ yìí.
Àmín Jésù.
Gbọpẹ́ rẹ, bàbá.
Àmín.
Lórí ayé ẹnìkankan, lórí iṣẹ́ ẹnìkankan, lórí ìdáwọ́lé lórí ẹnìkankan, ẹni mọ Ísírẹ́lì, ó yá gbọpẹ́.
Àmín Jésù.
Jésù gbọpẹ́.
Àmín.
Olúwa gbàyìn.
Àmín.
Bàbá àtọ̀wá járe ọ.
Àmín.
Wọ ẹ̀mí mọ́, ìwọ ló níṣẹ́. Bá ṣiṣẹ́ rẹ lónìí.
Àmín Jésù.
Wọ ẹ̀mí mọ́, ìwọ ló níṣẹ́, ṣiṣẹ́ rẹ lónìí.
Àmín Jésù.
Wọ ẹ̀mí mọ́, ìwọ ló níṣẹ́, ṣiṣẹ́ rẹ lónìí.
Àmín Jésù.
Náwó agbára ńlá.
Àmín Jésù.
Náwó ògo rẹ jáde.
Àmín Jésù.
Ìwà rẹ jáde.
Àmín Jésù.
Náwó ìyanu rẹ jáde.
Àmín Jésù.
Járe ọ, bàbá.
Àmín Jésù.
A ó sì gbé ọ ga.
Àmín Jésù.
A yìn ọ́ lógo.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Children of God, let's thank this God.
Ẹ ká gbé Jésù ga fún iṣẹ́ rẹ̀.
Let's exalt this God for his wondrous work.
Ẹ ká yin Jésù fún iṣẹ́ rẹ̀ sẹ́.
Let's praise him for his work.
Ẹ ká gbé Ọlọ́run ga fún iṣẹ́ rẹ̀ lórí ayé wa.
I want you to exalt him over for his work in our life.
Ẹ ká yin Ọlọ́run fún iṣẹ́ rẹ̀ lórí ayé ọmọ wa gbogbo.
I want you to exalt him for the work in your children's life.
Olúwa, o ṣeun nínú ayé mi o.
Lord, I thank you over my life.
Olúwa, o ṣeun ní ọ̀nà mi gbogbo.
Lord, I thank you over my journey.
Olúwa, o ṣeun ní ìrìn àjò mi.
Lord, I thank you in my journey.
Ní ìrìn àjò ayé mi, o mà ṣe é.
In the journey of my life, I praise you.
Ní ìrìn àjò ayé àwọn ọmọ mi, o mà ṣe o.
In the journey of my children's life, I praise you.
Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God,
Ọba tó ní gbogbo agbára lọ́wọ́.
the God who owns all the power,
Ọba tá a fi gbogbo agbára fún.
the God who will give all the power to,
Ọba tí òjòjú ó tì ọ́.
the God who has not put you to shame,
Ọba tí ò jẹ́ káyé yọ̀ ọ́.
the God who has not made people to ridicule you, the God who has not made us to be a ridiculed person.
Ọba tí ò jẹ́ ká dẹni ẹ̀gàn láyé. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga
I want us to exalt this God for the great opportunity of His mercy in our life, for the grace that He has bestowed upon us today, for His mercy that is infinite.
fún àǹfààní oore rẹ̀ nínú ayé wa. Fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí. Fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Olùgbàlà, ó mà ṣe.
Our Savior, thank you.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to exalt this God,
Ọba ńlá, ó mà ṣe o.
the great God, we thank you.
Ẹni tó pọ̀ nípa tágbára ó ṣe.
The God who is mighty in power and might, we thank you.
Jésù, ó mà ṣe o.
Jesus, thank you.
Jésù, ó ṣe o.
Jesus, thank you.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want to exalt this God,
Ọba tó fún ọ ní àǹfààní oore ńlá.
the God who has given you the opportunity,
Ọba tó fún ọ láǹfààní oore ńlá.
the God who has given you great opportunity of success,
Ọba tí ò jẹ́ kí ojú ìgbàgbọ́ tì wá.
the God who has not made you to be shameful in this Christianity journey, the God who has not made people to ridicule us.
Ọba tí ò jẹ́ káyé yọ̀ wá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to exalt this God.
Bẹ́ẹ̀ kó yin Jésù yìí.
I want you to praise this God.
Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga.
I want you to exalt this God.
Bẹ́ẹ̀ kó yìn lórí ilé rẹ.
I want you to praise Him over your house.
Bẹ́ẹ̀ kó yìn lórí ayé ọmọ rẹ.
I want you to praise Him over the house of your kids.
Bẹ́ẹ̀ kó yìn lórí ọ̀nà rẹ gbogbo.
I want you to praise Him over your journey.
Bẹ́ẹ̀ kó yìn nínú iṣẹ́ rẹ.
I want you to praise Him in your job.
Bẹ́ẹ̀ kó fi gbogbo ohun tó ní, òun ló ní gbogbo ògo yẹn.
He owns all the power.
Òun ló ní gbogbo ògo yẹn.
He owns all the power, all the glory.
Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìwà láàyè rẹ.
Thank this God for you being alive,
Dúpẹ́ fún gbèsè tó san lórí ayé wa.
for the debt He paid over your life,
Dúpẹ́ fún gbèsè tó san lórí ayé ọmọ rẹ.
for the debt He paid over your family.
Ó san, ó san, ó san pápátá.
He paid everything completely.
Ó san ká lè ní ìyè.
He paid so that you can be have a full life.
Ó san kójú má bàa tì wá.
He paid it so that you will not be put to shame.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Ọlọ́run mi, ó mà ṣe.
My God, I thank you.
Ẹni mọ Ísírẹ́lì, ó ṣe o.
The Holy One of Israel, I thank you.
Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́.
The Holy One of Israel, I praise you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́.
I want to exalt this God.
Bẹ́ẹ̀ ká fi gbogbo ògo fún Jésù.
I want to give him all the glory.
Bẹ́ẹ̀ ká fi gbogbo ògo fún.
I want to give him all the glory, all the honor to him.
Gbogbo ọlá fún Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ká fi gbogbo ògo fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gbà á.
Let's give him all the glory, the one who is worthy of receiving it.
Ẹni tó tó bẹ́ẹ̀ láti gba ògo yìí.
The one who is worthy of receiving it.
Ẹni tó tó bẹ́ẹ̀ láti gba ògo yìí.
The one who is worthy of receiving it.
Bẹ́ẹ̀ ká fi ògo fún sẹ́.
I want you to give him all the glory.
Bẹ́ẹ̀ ká fi gbogbo ọlá yìí fún.
I want to give him all the honor.
Bẹ́ẹ̀ ká fi gbogbo ìyìn fún.
I want to give him all the glory.
Bẹ́ẹ̀ ká fi gbogbo ògo yìí fún Ọlọ́run.
I want to give all the glory to him.
Jésù ṣe fún ìrìn àjò ayé mi.
Jesus, thank you for the journey of my life.
Ọba tí ò jẹ́ kí ìrìn àjò náà dàrú.
The God who has not made things to be bad for me in my journey.
Ọba tí ò jẹ́ kí ìrìn àjò náà bàjẹ́.
God who has not made the thing to be bad for me in this journey.
Ọba tó ṣàánú fún ọ.
The God who bestowed mercy upon me.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this God.
Jésù ṣé.
Thank you, Jesus.
Bàbá o ṣé o.
Father, thank you.
Bàbá o ṣé o.
Father, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè?
Ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó, ta ni ó bí kò ṣe bàbá lókè? Ta ni ó ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀mí fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run òkè ìgbàanì, ẹ̀yin ni. Ẹ̀yin ni o, ẹ̀yin ni o, Ọlọ́run èlé. Ẹ̀yin ni Olódùmarè. Ẹ̀yin ni màní o, kábíyèsí Olódùmarè. Ọ̀gá ògo, ẹ̀yin ni o, Ọlọ́run o, ó àwímáyẹ̀wò. Ká tó dáyé, ẹ̀yin tí wà. Ká tó dá ọ̀run, ẹ̀yin tí jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, ó Ọlọ́run ẹ̀. Ẹ̀yin mà ní o, kábíyèsí. Alágbára ni o, ó ṣe. Ká tó dáyé, ká tó dáyé. Ẹ̀yin níjọba, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o. Ẹ̀yin ni, ẹ̀yin ni o, kábíyèsí. Àwímáyẹ̀wò alágbára. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to thank God.
Jésù yìí ó fẹ́ ọpẹ́ wa ní gbogbo ìgbà.
Jesus Lord wants our thanksgiving.
Jésù ó fẹ́ ká yìn ín.
Jesus wants us to praise Him.
Ọlọ́run fẹ́ ká wá síwájú òun pẹ̀lú ọpẹ́ ni.
God wants us to come into His presence with our thanksgiving.
Ó fẹ́ ká wá síwájú òun pẹ̀lú ìyìn.
He wants us to come into His presence with our praise.
Ohun tó fẹ́ níwájú, ó fẹ́ ní gbogbo ọ̀nà nìyẹn.
That is what He wants in every way.
Ohun tó béèrè lọ́wọ́ wa nìyẹn sẹ́.
That is what He's requesting of us to do.
Fẹ́ kó wá fi fún pẹ̀lú ọkàn rẹ.
I want you to now give it to Him with your whole heart.
Ìgbà míì a lè ní nǹkan tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run sí.
There are times that we have what we are asking from God.
Tẹ́gbẹ́ "Ah, Ọlọ́run, mo fẹ́ kó eléyìí náà, mo fẹ́ kó ṣe, ò tí ì ṣe náà."
This is what I want you to do, Lord, but you are yet to do it.
Èèyàn ń fagídí gbà lọ́wọ́ rẹ̀.
You don't get it with your stubbornness, and you don't get it with your fight.
Èèyàn sì fi ìjà gbà. Kò ṣeé bá jà, kò ṣeé bá wí.
You cannot fight with Him and you cannot rebuke Him.
Àánú ni kó o béèrè lọ́wọ́ rẹ̀.
It's only the mercy of God that you should ask from Him.
So tó bá wá pẹ̀lú tó sì fẹ́ béèrè àánú, yóò wà pẹ̀lú ọkàn ọpẹ́ ni.
And someone who wants to ask for the mercy will surely come with thanksgiving.
Ẹni tó fẹ́ àánú yóò wà pẹ̀lú ọkàn ọpẹ́ ni.
Someone who is requesting for God's mercy will come with thanksgiving heart.
Kò sẹ́ni tó lè mọ Ọlọ́run sẹ́ni tì.
There's nobody that can excuse God of anything.
Kò sẹ́ni tó lè mọ Ọlọ́run fún nada.
Nobody can accuse God for anything.
Olóṣẹ̀dá yàn.
He is our creator.
Ohun tó bá sì wọ olólùfẹ́ lẹ́ ohun tó bá àmọ́ kòkò.
And He does what He likes.
Ẹ bẹ́ẹ̀ ni, amọ̀kòkò, ohun tó bá wù ní ó fi mọ.
He is a potter maker.
Bẹ́ẹ̀ ni, tó bá wù ní ó mọ̀ sí.
And he fabricates what he wants with it.
Ohun tó bá wù ní ó fi ayé rẹ̀ ṣe.
He does what he likes with your life.
Ó béèrè lọ́wọ́ ṣé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ló ṣẹ̀? Wọ́n ní kò sẹ́ni tó ṣẹ̀ nù wọn.
And someone has that, is there anyone that sinned?
Báwo ló ṣe wá lábí láfọ́jú? Ó ní kò sẹ́ni tó ṣẹ̀.
Why was he not born blind?
Ó ní òun fẹ́ gbògo lórí ayé ẹ̀.
He said he only wants to take glory in his life.
Ògo tí Ọlọ́run fẹ́ gbà lórí ayé tiẹ̀ náà,
The glory what God wants to take in your life, and he's ready to take it right now.
yóò gbà kíákíá lónìí. Yóò sì fi ògo fún ara rẹ̀.
Give glory unto you.
Ẹ gbé Olúwa ga, bó tóbi, ọwọ́ rẹ̀ dà. Ee, bó tóbi. Ó gbólúwa ga, bó tóbi. Ee, bó tóbi. Ẹ bá mi gbéga o, gbéga, gbéga, gbéga. Ẹ gbólúwa ga.
Gbéga, gbéga o.
Tó ó tóbi. Ee, ó tóbi. Gbígbólúwa ga, ó tóbi. Alágbára ní òkú bàbá. Ee, ó tóbi. Gbígbólúwa ga, ó tóbi. Asọ̀rọ̀máyẹ̀ ní bàbá mi. Ee,
Ó tóbi.
ẹ bá mi gbéga sẹ́, gbéga, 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 tó tóbi. Olúwa ga, ó tóbi, ó tóbi bàbá mi o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Alágbára ni Olódùmarè bàbá. Olódùmarè ńlá. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi. Ó ṣé bàbá, Ọlọ́run ìmọ́lẹ̀. Ó ṣé bàbá, alágbára gíga. Jésù, ó mà ṣe lórí ayé àwọn èèyàn yìí, lórí ọmọ o, lórí ọkọ, lórí iṣẹ́, ó yá. Gbígbé Olúwa ga, ó tóbi, ó tóbi jù. Ó tóbi. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga sẹ́, gbéga, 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 ó tóbi o. Gbígbé Olúwa ga, ó tóbi, ó tóbi, ó tóbi. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù lọ́kọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, lọ́wọ́ rẹ̀ wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀. Ó. Ẹ bá mi júbà rẹ̀ fẹ́ni tó kú fún wa sẹ́. Ẹni tó san gbèsè lórí ayé wa o. Ọba ńlá, ọba ìyanu sẹ́. Olórí ọ̀fẹ́, alágbára gíga. Abániṣe òde ọ̀run bàbá. Kábíyèsí òṣè àgbàlagbà àpàrọ̀ òye. Ọba ńlá, àfọ̀bàjẹ́. Óyá, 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 ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀.
Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ó ṣé bàbá, alágbára gíga.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Nìkan lọ́pẹ́ yẹ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù lọ́kọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ọwọ́ rẹ̀ dà, ijó rẹ̀ dà, ijó rẹ̀ dà, ijó ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa o. Bàbá Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ èṣù láyé sá. Mo yìn bàbá lógo, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà, ó ṣé bàbá. Mo bọ́ lọ́wọ́ èṣù láyé sá. Lórí ọmọ. Mo yìn bàbá lógo. Olúwa dá mi sí dòní o. Adẹni ìgbàlà, ó gbà ọ́ là, ó bọ́ lọ́wọ́ yà láyé sẹ́. Mo yìn bàbá lógo, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa dá mi sí dòní o. Ó ṣé bàbá, mo dẹni ìgbàlà, ó gbàyè mi là lọ́wọ́ ìgbé. Mo bọ́ lọ́wọ́ èṣù láyé, ó ṣé. Olúwa dá mi sí dòní o. Adẹni ìgbàlà, ó ṣé bàbá. Ó bọ́ lọ́wọ́ ẹ̀gàn láyé sẹ́. Mo yìn bàbá lógo, ó yá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa dá mi sí dòní o. Jésù ó ṣé. Alágbára o, bàbá mi. Ó bọ́ lọ́wọ́ èṣù láyé sẹ́. Ó mú ọ bọ́. Mo yìn bàbá lógo. Ó yá yìn lórí ọmọ. Ó yá yìn lórí iṣẹ́ rẹ o. Ó yá yìn ní gbogbo ọ̀nà rẹ ni. Ó dá ọ sí, ó pa ọmọ. Ó pa ọmọ lọ́wọ́ ìyà. Kò jẹ́ kójú tì ọ́, Ọlọ́run mi. Mo bọ́ lọ́wọ́ èṣù láyé sẹ́. Mo yìn bàbá lógo, Ọlọ́run. Olúwa dá mi sí dòní o. Ó ṣé, mo dẹni ìgbàlà, ó gbáyé mi là, mo dúpẹ́. Ó bọ́ lọ́wọ́ èṣù láyé. Mo yìn bàbá lógo. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣeun lórí ayé mi sẹ́.
Thank Jesus for the love for my life.
Ọba tó gbà mí lọ́wọ́ ègbé.
God who saved me from being rejected.
Ọba tí òjò ṣègbé, ọba tí òjò sọnù.
God who has not made you to be rejected.
Ẹni máa Ísírẹ́lì tó pọ̀ ọmọ sẹ́.
The Holy One of Israel that keep you safe alive.
Ẹni máa Ísírẹ́lì tó dáyé rẹ sí.
The Holy One of Israel that made you to be alive.
Ẹni máa Ísírẹ́lì tí òjò jìyà.
God who made you not to suffer.
Ẹni máa Ísírẹ́lì tí ò jẹ́ kí ẹ̀gàn ṣe ọ́.
The Holy One of Israel who has not made you to be ridiculed.
Ẹni máa Ísírẹ́lì tí ò jẹ́ jójú tì ọ́.
The Holy One of Israel that has not made you to be put to shame.
Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Jésù ó mà ṣe o.
That Jesus, thank you.
Jésù ó mà ṣe o.
Jesus, thank you.
Ọlọ́run mi ó mà ṣe é.
My God, thank you.
Ọba tó pọ̀ nígbà tágbára ó ṣe.
The God who is mighty in power, thank you.
Ọba tó pọ̀ nígbà tágbára ó ṣe.
The God who is mighty in power, thank you.
Ọba tó ní gbogbo agbára ó ṣe o.
The God who owns all the power, thank you.
Jésù ṣe nínú ayé àwọn èèyàn yìí.
Jesus, thank you over my life.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Amen. Let's thank God. God, forgive me all my sin.
Gbogbo àṣídè mi gbogbo, Olúwa dáríjì.
All my iniquities, Father, forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ o gbóhùn mi.
All my sin that will not make you to answer me.
Gbogbo tó ń bẹ nínú ayé mi, gbogbo tó ń bẹ lọ́wọ́ mi o.
Everything that is there in my life, that is there in my hand,
Tí ò jẹ́ Kó o ní wò tó ò ní jẹ́ kó fojú àánú wò mí.
That won't make you to look me with your merciful.
Ó ní tí n bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní àyà mi.
He said, "If I keep iniquities in my heart, the Lord will not answer me."
Ó ní Olúwa kì yóò gbọ́. Èmi sì fẹ́ kó gbọ́ lónìí o.
And I want you to answer me today.
Gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn àyà.
All the sins of my heart, even my thought and my deeds, every sin, every hidden sins, every hidden sin I know myself as a sinner, Father.
Èrò àti ní ìṣe. Gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá. Gbogbo ẹ̀ṣẹ̀ ní ọkàn mi mọ́ ọmọ ara mi ẹlẹ́ṣẹ̀ ní mí bàbá. Olúwa dárí àṣìṣe mi jì mí.
Lord, forgive all my sins.
Kò yẹ kó dáríjì mí nìkan.
It's not that only you forgive me.
Gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yẹn ni.
Take me away from this powerful sin.
Gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yẹn ni.
Take me away from this powerful sin.
Gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yẹn ni.
Take me away from this powerful Give me the grace to overcome it.
Fún mi ní oore ọ̀fẹ́ láti borí rẹ̀. Fún mi ní oore ọ̀fẹ́ láti ní agbára lórí rẹ̀.
Give me the grace to overcome it.
Fún mi ní oore ọ̀fẹ́ láti borí ẹ̀ṣẹ̀ mi sẹ́.
Give me the grace to overcome this sin.
Fún mi ní oore ọ̀fẹ́ láti borí ẹ̀ṣẹ̀ mi.
Give me this grace to overcome this sin.
Sọ fún Jésù gbogbo ẹ̀mí ìbínú yẹn.
Jesus, every disanger.
Ẹ̀ tó bá ti bà lẹ́nu mi báyìí tán nìyẹn pátá.
And when it comes to people, that is Every that is
Gbogbo èròkérò yẹn. Mo ṣe mi àti mi kí tó mọ̀ bẹ́ẹ̀ mo ti ṣe tán pápátá.
Before I know I've done it.
Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run fún mi ní agbára lórí ẹ̀. Kàyí màsáńdòbò rọ̀tàyàbà. Bọ́dọ̀ fún mi ní agbára lórí ẹran ara lónìí.
Over flesh.
Ẹran kó dòkú.
May flesh That die
Gbogbo ẹ̀mí ẹ̀rọ yẹn kó jáde. Oyè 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 oyè.
Tell that.
Àìní màkàsàǹtà gbogbo ẹ̀mí ìbínú yẹn kó tó bá lè jẹ́nu ayé wa. Ní orúkọ Jésù, gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kún òdì. Yíká àìgbà Ọlọ́run gbọ́, àìní ìgbàgbọ́. Àìní ìgbàgbọ́ tó ìkàbàkúṣàtà ròbàkúṣe tó bẹ̀rẹ̀dẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lè prendosute kẹlẹ́wọ̀. Orúkọ Jésù, Olúwa dárí àṣírí méjì. Let God forgive you all your sins, all your iniquity, all your trespasses, all your transgression before the Lord. In Jesus' name we pray.
Amen.
Wọ́n tó ti ṣe àkíní yẹn.
If you are here to share it, I want you to do that right now.
Bẹ́ẹ̀ kó ṣe ẹ̀ pápá. 20, ẹni ní 20.
20, no, 21.
No,
Huh?
21. 23rd.
23rd. Okay. Ẹni ní 23rd. So ẹ share 20, share, no, not if you share 23 times, make sense. You can share 33 times. Ah, ìwọ lélẹ̀ tó ń share 23 times lọ́dọ̀ mi. Send it to 23 people.
Send it to 23 people now.
So that's what ìyẹn máa dá. Wọ́n á kọ́ share lórí page 22, 23. Ah ah. Wọ́n pè mí gangan bá rí màá gbà kí ni gbogbo ilé báyìí náà ẹ dá padà. Hallelujah.
Amen.
So find somebody to send as a message to them.
Find somebody.
Tí ò nílò ẹ̀ lónìí, tí ò wò lónìí, ẹlòmíì máa nílò ẹ̀ lọ́la.
If he doesn't watch it today, we don't actually
Ah, torí kò sẹ́ni tí ò ní gbàdúrà.
Because there's nobody that will not pray.
Wíwá kó gbà báyìí kó má bàa gbà.
It's good for you to pray it now so that you not do it later.
Kò sẹ́ni tí ò ní gbà.
There's no one that will not do it.
Àfi tí èèyàn bá ń ṣeré nìkan ló kù.
Except if you are playing.
Torí ẹni tí èèyàn bá jà kò jù yàn lẹ̀.
Because the person you are fighting with does not leave you.
Òní Sátánì fúnra rẹ̀.
And that is Satan himself.
Mo ní kí ọ̀tá tó gbé wọ̀ gángan kú, á tún gbẹ́ lómi dìde.
He said, if the enemy should die, if that enemy should die, another one will surely come.
Yóò tún gbẹ́ lómi dìde fólú ẹ̀.
He will raise up another person.
Nínú ayé èèyàn àgbà Jésù gbà kú ni.
Jesus prayed till he died.
Lórí igi àgbélébùú ṣì ń gbà.
Even while on cross, he prayed.
Mélòó mélòó ní tiẹ̀?
How much more you?
Lórí igi àgbélébùú Jésù ṣì ń gbà.
Yeah, on the cross, Jesus even prayed.
Ó sì ń gbàdúrà fún àwọn èèyàn.
He was still praying On the cross.
Lórí igi àgbélébùú. Ọlọ́run nìyẹn o.
That is God.
Ọlọ́run nìyẹn o.
That is God.
Ọlọ́run tó di èèyàn nìyẹn o.
That is God that become man.
Mélòó mélòó ìwọ?
How much more you?
Orin gángan ò mọ̀ rìn.
You are walking, you don't
Ó rẹ́rìn jù wá ní yóò máa rẹ́rìn ni.
Even if you laugh, laugh.
Yóò máa rẹ́rìn nǹkan tó yẹ kó máa tó kó yẹ kó take it serious. Yóò máa bóyin sí ni, yóò máa rẹ́rìn, ó tún di nǹkan. Ó tún dákẹ́ jù pé ṣe ló yóò dẹnu pùpùpùpù síbí yìí ni. Hallelujah.
Amen.
Kí ló wá fẹ́ ṣe kó fi tẹ́ wọn lọ́rùn?
What will you now do to
Ó tún fún wọn náà pé kò tó. Ṣé ẹrí ẹni yẹn, ẹrí nǹkan tó fún mi pẹ̀lú gbogbo owó tó níbẹ̀ pọ́n màkáǹtì rẹ pápápá.
Even doing with that person?
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì.
All my sin, forgive me.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Ẹ jẹ́ ayé mi rà àánú gbà.
Let my life receive mercy.
Mi gbọ́dọ̀ tún mọ̀fọ́ ní twenty twenty one yìí o.
I must not go.
2021 ò gbọ́dọ̀ tún fọ ayé mi.
2021, I must not This is the starting point.
Ìbẹ̀rẹ̀ rèé. Ìbẹ̀rẹ̀, ẹ ṣe mí lóore ní ọdún yìí.
This is the starting point. Father, do good for me.
Ẹ ṣe mí lógo ní ọdún yìí.
Father, do good for me this year.
Ẹ gbé orí mi sókè.
Father, exalt my head this year.
Ẹ gbé ayé mi sókè.
Father, exalt my life this year.
Ẹ jẹ́ kí oore kó tẹ̀ mí lọ́wọ́.
Let good things come Let me be able to Let it be mine.
Ẹ jẹ́ kí n lè bá kí n rí mú. Ẹ jẹ́ kó jẹ́ tèmi ní ọdún yìí o. Gbogbo oore tí mò ń wá, gbogbo tí mò ń fẹ́, ẹ ṣàánú fún mi.
Every good things I'm looking for. Every good things I want. Lord, have mercy on me.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Nínú ọdún yìí, ṣàánú fún mi.
Very have mercy This prayer, have mercy on me.
Nínú àdúrà yìí, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa ṣàánú fún ayé mi.
Lord, have mercy on my life.
Olúwa ṣàánú fún ọ̀nà mi.
Lord, have mercy on my Can you turn that to prayer?
Ọlọ́run lanu kó gbàdúrà. Fẹ́ kó béèrè fún àánú Ọlọ́run.
God's Ask for God's grace.
Fẹ́ kó béèrè fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá ní orúkọ Jésù.
That God's grace.
In the name of Jesus.
Ṣàánú fún ayé mi.
Have mercy upon my life.
Ṣàánú fún ayé mi.
Have mercy upon my life.
Ṣàánú fún iṣẹ́ mi.
Have mercy upon my journey.
Ṣàánú fún ọ̀nà mi.
Have mercy upon my life.
Ṣàánú fún ilé mi, bàbá.
Have mercy upon my life.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy on me.
Ẹ má jẹ́ n kú sínú ìyà.
Don't let me die in poverty.
Ẹni orúkọ Jésù. Ẹ má jẹ́ n bá ilé ikú.
In the name of Jesus.
Ní oyè oyè lanu kó gbàdúrà.
Don't let me die Can you turn that to prayer?
Ọlọ́run, mò ń fẹ́ àánú. Àánú rẹ mò ń fẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Fẹ́ kó béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run.
I want you to ask for mercy from God.
Mo ní Ọlọ́run kò ṣeé mú,
Lord God, you cannot catch him
kò dẹ̀ sì yé bájà.
and you cannot fight with him.
Ohun tó máa ṣe ni pé wàá jọ̀wọ́ jọ̀wọ́ pátá Ẹ̀bẹ̀ lèèyàn á bẹ̀ o.
The only thing for you to do is just to make You only need to plead with him.
Aláàánú sì ni.
He is a merciful God.
Kò sẹ́ni tó pè fún àánú tí ò kì í ṣàánú fún.
There's no other call him for mercy that he rejected.
Ẹlẹ́ṣẹ̀ pọ́nbélé.
Even that great sinner, someone who is a complete sinner,
Ẹlẹ́ṣẹ̀ kan pọ́nbélé. Bẹ́ẹ̀ ni yóò ṣàánú fún, kò sí.
he may even have mercy on him.
Kò sẹ́ni tó pè fún àánú.
There is nobody that called him for mercy.
O èèyàn lè sọ fún ọ pé Ọlọ́run ṣàánú fún mi tó máa sọ pé mi láì mi ní ṣàánú fún
You cannot say, "God have mercy on me," and now say you now have me, I will not have mercy on you.
No, Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀.
It is not possible.
Ahabu
Ahab,
èèyàn burúkú ni.
She was a bad person.
Ó béèrè lọ́wọ́ Ọlọ́run fún àánú.
He asked God for mercy, and God have mercy on me.
Ọlọ́run ṣàánú fún Kò lè apá ọ̀tún.
That man on the He was a robber.
Robber ni. Ó ti rob gbogbo wọn.
He was an armed robber.
Ó ń gbébọn sí wọn lórí kákáká ni.
He has been killing them for years.
Ṣùgbọ́n lọ́jọ́ kan tó pè fún àánú, rántí mi.
But one day he called for mercy. God
Gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run sì fàájì.
And God
Kò sẹ́ni tó pe Ọlọ́run fún àánú.
There is no one that called God for mercy.
Bàtìmẹ́ù táyé sọ pé kò tiẹ̀ tọ́ sí.
That Bartimaeus that he was not even People say he does not worthy of it.
Ayé ní ò tọ́ sí fún. Jésù dúró dè é.
Jesus waited for him.
Jésù dúró dè é.
Jesus waited for him.
So kò sẹ́ni tí Ọlọ́run ò ní ṣàánú fún.
So there is no one that God will not bestow mercy upon.
Òun ló fi dá kó máa béèrè fún àánú Ọlọ́run gbogbo ìgbà.
That is why it is good for you to ask for God's mercy every time.
Òun ló kó máa pè fún àánú.
That is why it's good for you to call for mercy.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Ẹ jẹ́ ayé mi ra àánú gbà.
Let my life receive mercy.
Ẹ fàánú wọ ọ̀rọ̀ mi wò.
Have mercy upon me.
Ẹ fàánú yanjú ọ̀rọ̀ mi.
Use mercy to solve my problem.
Màyílì màkàsà tàjì kòkó ṣàtàyẹ̀bò. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́.
Jesus.
Olúwa ṣàánú fún mi lónìí.
Lord, have mercy upon me.
Olúwa ṣàánú fún ayé mi.
Lord, have mercy upon my life.
Olúwa ṣàánú fún lórí iṣẹ́ mi.
Lord, have mercy upon my journey.
Olúwa ṣàánú lórí ilé mi gbogbo.
Lord, have mercy upon my life.
Porúkọ Jésù.
Call the name of Jesus.
Ayé mi fẹ́ àánú yìí.
My Lord, life is Have mercy upon me.
Ṣàánú fún mi, bàbá. Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Kó fún oore lé mi lọ́wọ́.
Give me good things.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kẹ́ ẹ mú ìyà kúrò nú ayé mi.
Lord, I take away sorrow from my life.
Ẹ mú òṣì kúrò nú ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù.
In the name of Ask for God's
Ó yá, béèrè fún àánú yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Olúwa ṣàánú fún mi. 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 Ṣàánú fún iṣẹ́ mi. Fún mi lórí ọ̀fẹ́ ohun rere. Fún mi lórí ọ̀fẹ́ ọ̀tun. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Have mercy on me. Ní orúkọ Jésù. Ó yá, pé orúkọ Jésù. Mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi. Ó bọ̀mọ́kùnrin tí wo ọwọ́ bàbá rẹ. Ó yá, sọ fún Ọlọ́run. Ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ. Èmi wo Jésù títí òbí dá. Ó yá, bá sọ fún mo wojú rẹ, Ọlọ́run mi, kábíyèsí. Mo wojú rẹ, bàbá ẹlẹ́dàá mi. Ó yá, sọ fún Ọlọ́run. Ọmọkùnrin tí wo ọwọ́ bàbá rẹ. Ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ. Ó lèmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Ó yá, wo Jésù lórí ọmọ o. Ó yá, wo Jésù lórí iṣẹ́ rẹ. Ó ṣàánú fún ọ ní gbogbo ọ̀nà sẹ́. Gbogbo orí rẹ sókè, kò ṣe láyé. Ó fún ìlú lé ọ lọ́wọ́. Nínú ọdún yìí níṣẹ́, ó yá, sọ fún bàbá. Mo wojú rẹ, bàbá o, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi, kábíyèsí. Ọmọbìnrin tí o ọwọ́ bàbá rẹ ó, ọmọbìnrin tí o ọwọ́
Call the name of Jesus.
Àǹtí, ẹ kújọ́ mẹ́ta. Hallelujah.
Amen.
Praise ẹ̀yin mọ̀ kí ẹ kújọ́ mẹ́ta. Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run, fi ìyà dópin inú ayé mi lónìí.
Put an end to my suffering in my life. To the suffering in my life.
Olúwa, bá ìyà wí nínú ayé mi.
Father, come against every poverty in my life.
Ẹ jẹ́ kí ìyà dópin lónìí.
Let suffering come to an end in my life.
Ẹ jẹ́ kí ìyà dópin lónìí.
Let suffering come into my life. An end in my life.
Gbogbo ọwọ́ ìyà pàpàdá.
Every hands of suffering.
Gbogbo ọwọ́ ẹ̀gàn nínú ayé ẹni.
Every hands of ridicule.
Mo ní ìlú òyìnbó ò gbàyà lọ́wọ́ ẹni o.
This being in abroad does not take away suffering from you.
Iṣẹ́ rẹ gẹ́gẹ́ ò gbàyà lọ́wọ́ ẹni.
Even that your job does not take you away from suffered.
Iṣẹ́ yẹn nípa apálára apálára apá yẹn gan tí ò bá mú ara sí gangan kò ní mú nǹkan kan jáde.
That your hard working does not mean you are going to succeed.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló máa ń mú ìyà kúrò.
It's only God that take away suffering.
Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn nì.
He said, "I will lift up my voice.
Níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá?
From whence comes my help?"
Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá.
He said, "My help will come from the Lord.
Ọba tó dá ọ̀run ayé.
The God who made the heaven and the earth."
Tó bá sọ pé ìrànlọ́wọ́ yóò ti iṣẹ́ rẹ wá.
If it says the help will come from your job, then I will say that is your job.
Kó bá sọ pé Olúwa sọ pé iṣẹ́ rẹ Ṣùgbọ́n ìrànlọ́wọ́ mi ó ti ọwọ́ Olúwa wá.
But your help will come from the Lord.
Ṣéṣẹ́ ò wúlò náà? Iṣẹ́ náà wúlò.
Is job not useful for you?
Ó wúlò.
It is useful.
Ṣùgbọ́n kò gbàyàn lọ́wọ́ ìyà.
But does not take you away from suffering.
Àmọ́ ẹ tí salary ẹ̀ gangan bó ṣe tọ́ ẹni mi máa gbọ́ salary ẹ̀ pé kò ní nǹkan kan, kò ó gbogbo ẹ̀ ti tán.
There are many people that even have fat salary, but that does not that does not take away their just suffering.
Paycheck to paycheck ni wàá dúró mú kan sí kan ní. Ẹ tó yẹ pé mo mọ̀yàn kò gbà kò Ẹlòmíì mọ̀yàn Ẹlòmíì mọ̀yàn ju anybody lọ, ṣùgbọ́n kò àwọn èèyàn tí ẹ̀ rántí rẹ̀ ní.
That I know people does not even take away your suffering. Some people know than you, but they never remember you.
Ẹ gbọ́ orúkọ Jésù.
Name of Jesus.
Olúwa, gbà mí lọ́wọ́ ìyà.
Lord, take my way away from Take me away from Let the root of my life Let the suffering of my life come to an end.
Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Ẹ jẹ́ kí ẹ̀gàn ayé mi dópin. Ẹ jẹ́ kí ìyà ayé mi dópin. Kó dópin lónìí.
Let it come to an end.
Gbogbo agbára tí ń fìyà jẹ ayé mi.
Every power that's making me to be suffering.
Gbogbo agbára pọ́nni lójú.
Every power that suffers.
Májẹ̀mú adójútì ayé ẹni.
That power that make me to go to shame.
Májẹ̀mú àfẹ̀gànṣe ayé ẹni.
That power that make me to be
Ó lè màkàlì màkàlì. Olúwa, dójú ti agbára náà.
Father, put an end to them.
Ẹnìkan gbàdúrà. Ojú tó ń ṣọ́ ayé ẹni.
Can you thunder to them?
Ojú tó ń wo eré ayé ẹni.
Every good,
Ojú tí ò fẹ́ kí o ṣeré láyé.
Every evil eye that always do want me to Every evil eye that doesn't want me to do
Ojú tó ń wò ọ́ tí ò fẹ́ kó o dìde. Gbàdúrà mo ṣe ojúkójú tí ń wo ayé mi o.
That evil eye is looking unto my life.
Èyí tó ń wo ayé mi fún ìṣubú.
That is looking for my life.
Èyí tí ń wo ayé mi fún ẹ̀gàn.
That is looking for my life.
Èyí tí ń wo ayé mi fún àṣetì.
That is looking for my life.
Olúwa, bá mú kó.
Father, take it Thunder to
Ọmọlọ́run lanu kó gbàdúrà. Ó dá kí ẹ̀gàn mi dópin lónìí.
prayer.
Ó dá kí ìyà mi dópin. Ó dá kó mú ọwọ́ ọ̀tá kúrò lára mi o. Ọwọ́ ogun jáde. Ọwọ́ májẹ̀mú ìyà jáde. Ó máa kàkà yìí máa ka sátayaba. Ó ti tó gẹ́, bàbá. Ó ti tó gẹ́ lórí ayé mi o. Mi gbọ́dọ̀ tún mọ̀ọ́sí ní 2021. Kò gbọ́dọ̀ tún burú fún mi o. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ tún sunkún lórí ọmọ. Yìí ni màkàlì màkà sátayaba. Ó gbọ́dọ̀ sunkún lórí ọmọ sẹ́ẹ̀. Àyìnà nàmàkó sátayaba. 2021. Óyá, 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 óyá. Lànà àbáyọ sẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi ó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, sọ fún. Ó ti tó gẹ́ o, Jésù, lórí iṣẹ́ mi o. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi ó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù, lórí iṣẹ́ rẹ o. Ó tó gẹ́. Lórí ọmọ rẹ o. Ó tó gẹ́. O gbúdọ̀ tún ṣàìsàn mọ́. Ayé ò gbúdọ̀ dààmú ayé rẹ mọ́. Ó ti fẹ̀rọ̀ lọ lọ́rùn Ísírẹ́lì. Ó di dandan kó gbàyè rẹ ni o. Ó di dandan kó lànà fún ayé rẹ. Ìyanu ńlá kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ rẹ sá. Àyè kó gbà ọ́, kí ire kó jáde. Ayọ̀ rẹ kó wọlé kákákáyé rí sá. Ọlọ́run kò fi omi ọ̀tún rin ọ́. Kó múre jáde, bàbá o. Ó ti tó gẹ́ o, Jésù. Lọ sọ fún. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí o Ọdún yìí ó tó gẹ́. Ogun àrọ́mọbí ó tó gẹ́ o. Ẹ̀gàn ayé mi ó tó gẹ́. Àrọ́wọ́yọ ó tó gẹ́. Ó yá, ó tó gẹ́. Olódùmarè ńlá. Bá mi fòpin sí, Ọlọ́run mi. Mẹ́gàn yìí kò nínú ayé àwọn èèyàn yìí. Múyà yìí kò nínú ayé àwọn èèyàn yìí. Tú wọn sílẹ̀ gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ ẹ bàbá. Ó yá, ó yá o, bàbá. Ó ti tó gẹ́ o, Jésù. Mo ló ti tó gẹ́ o, Jésù. Àyíká jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o. Àyè máa sàn. Ó yá, ó yá, ó yá. Ó ti tó gẹ́ o, Jésù. Alágbára. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o. Àìlímàsà tàtàtàtà. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o. Ó yá, ó yá, ó yá, bàbá. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Àrọ́mọbí yẹn, ó yá, ó tó gẹ́, ó yá, ó yá, bàbá sọ fún un. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o. Ó yá pé Jésù. Ó ti dandan. Ó ti tó gẹ́ o. Ó yá, sọ fún Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó. Ó yá, sọ fún, sunkún sí lọ́rùn. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o. Ayé mi kó parẹ́. Ó ti tó. Mi gbúdọ̀ tún Jésù, mi gbúdọ̀ tún jìyà mọ́. Jẹ́ kí o mi gbúdọ̀ tún tọrọ jẹ. Ìní màkà ìní màsáyà. Ó ti tó gẹ́ o, Jésù. Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà.
I want someone to pray.
Gbogbo ẹ̀gún bẹ́ẹ̀ pé nǹkan wà pé wọ́n gbẹ kò mi lè sọ pé abẹ́rẹ́ ni. Ó bá dàbí nǹkan tó yẹ pé wọ́n fi gún ayé ẹni.
Everything that looks like tongue in my life,
Ẹ wò ó wá wà ní wọn pé gbogbo ara ló wà.
and it's like it's dead all over your body.
Ẹ̀mí máa kó bẹ́ẹ̀ kó tu lónìí.
May Holy Spirit take it off.
Gbogbo tí ayé fi sí mi lára.
Everything that people have put in my life,
Ìwọ náà tẹ́lẹ̀ pé bá a ṣe ń kọrin ẹ̀, ó tó gẹ́ gbogbo ìdọ̀tí ayé ẹni.
everything that look like dirty in my life,
Gbogbo ẹ̀ tó ń pẹ́ pé inú imí náà jù ọ́ sí.
as if you are thrown inside pit,
Ẹ pé imí wà lára ẹni.
as if you have poo all over your body,
Ẹ ò ṣe pù ní. Ó wà lára ẹni pé wọ́n tiẹ̀ ju ayé ẹni síbẹ̀.
as if you have me, you have dirty clothes all over your body.
Ìdọ̀tí ayé tó wà lára mi, ẹ̀jẹ̀ Jésù parẹ́ pátá.
Every dirty thing in my life, the blood of Jesus wipe it out.
Gbogbo ẹ̀gún tí a tó wà lára mi tó, Olúwa fáyà.
Every tongue in my life be removed.
Gbogbo ọwọ́ gbogbo ọwọ́ òkùnkùn jáde.
Every strange hand in my life be removed.
Gbogbo agbákagbára kúrò pátápátá.
Every power
Kaili makaili masaira eli makaili makosa kaili makata botalia robakili makandele boko sateli mokoparia liprendo koshanda libakusa teli bokaba repetike limakata limakusha telebo. Gbogbo tó wà ní ayé mi, gbogbo bí ẹ̀gún ní orúkọ Jésù, gbogbo owó àṣetì, gbogbo ayé, gbogbo tó táyé ti dọ̀tí, ohun tó fi yí ọ lára, tó fi dọ̀tí ayé rẹ, ogun ọ̀run parẹ́, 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 parẹ́. Ya ya kàkàtàkàtà yakata gbogbo àmì òkùnkùn yakata gbogbo iṣẹ́kíṣẹ́ lórí iṣẹ́ mi lónìí, gbogbo agbákagbára, gbogbo ètekéte, Gbogbo ìmàkímà, gbogbo ohunkóhun ìyànàmákòtò brando ṣìkẹtẹlíà rìbákìlì màkúsẹtẹlẹbọ nínú ayé àwọn èèyàn, ìbẹ̀ ṣíṣe ìtúsílẹ̀ Ọlọ́run alààyè. Let there be deliverance right now in the name of Jesus. We pray for deliverance of God. A béèrè fún ìtúsílẹ̀ Ọlọ́run. We ask for deliverance right now in the name of Jesus. Gbogbo tó ń bẹ lára ní gbogbo tí ayé fi gún ara ẹni, ní gbogbo àmì tí ayé gbé kiri kàlámà kùkàtà lè prendo toko prende kẹtẹkẹ mayali makula bakuso toli pẹrẹtẹtẹ ní olórí iṣẹ́ mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ó dá kó dìde ní ọdún yìí o.
It is good for you to arise this year.
Ọlọ́run sì fẹ́ kó dìde.
And God wants you to move up.
Ìyà ò dáa.
It is not good to suffer.
Ìyà ò dáa o.
It is not good to suffer. Suffering is not good.
Ah, ìyà ò dáa.
Suffering is not good.
Àgà tí àfi àìlówó lọ́wọ́ ò tẹ̀tí wá dáa.
Even not be now being poor is not is even worse.
Kó o fẹ́ ṣe nǹkan kéèyàn má lè ṣe kò dáa.
For you to want to do something and be rejected because of money,
Kéèyàn wá nǹkan kan tó wà láwà àti nǹkan kò dáa.
Being denied something because of money is not good.
Olúwa fòpin sí lónìí.
Lord, put an end to it.
Ọlọ́run wọ́n tó ṣẹ̀dá mi ò dá mi fún ìyà.
You that created me did not create me to suffer.
Gbogbo tó ṣèkà sí ayé mi sẹ́.
Everything that made me to be suffering, that made me to be suffering, Father, put an end to it for me.
Olúwa fi òpin sí fún mi. Gbogbo májẹ̀mú tó ní kí n máa dààmú.
Every covenant that says I should be wondering about.
Gbogbo májẹ̀mú tó ní kí n máa dààmú.
Every covenant that says I should be wondering about.
Gbogbo májẹ̀mú tó ní kí n máa jìyà.
Every covenant that says I should be suffering.
Gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí n gbádùn ọmọ.
Every covenant that doesn't want me to enjoy my children.
Gbogbo májẹ̀mú tí ò fẹ́ kó tiẹ̀ fi ọkàn rẹ balẹ̀ lọ́jọ́ kan, just to have a peace in heart.
Every covenant that does not even want to have peace of mind.
Ẹ kó tiẹ̀ nífọ̀kànbalẹ̀.
That you should have peace of mind.
Gbogbo tó ń fún ọ ní ìpòrúru ọkàn.
Everything that make bringing about confusion.
Gbogbo tó ń banú mi jẹ́ tí ń ba ayọ̀ mi jẹ́.
Everything that denies The host of heaven move against it.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń kọlù ú. Ẹ gba ayọ̀ mi fún mi.
Father, give me my glory.
Ẹ gba ayọ̀ mi fún mi.
Give me my glory.
Ẹ gba ayọ̀ mi fún mi.
Give me my glory.
Yíkàtàlímàkà, ẹ gba ayọ̀ mi fún mi.
Give me my joy.
Ẹ gbọ́ orúkọ Jésù.
Jesus.
Olúwa dá mi lóhùn.
Lord, answer.
Gba ayọ̀ ayé mi jáde fún mi.
Give me my joy.
Gba ògo mi jáde fún mi.
Give me my glory.
Gba ìkàtàkàtàtàtà níbàkà sọ́tọ́líkàbà. Orúkọ Jésù.
Call the name of May God give you your May God give you your May God give you your
Ọlọ́run kó gba ayọ̀ rẹ fún ọ. Kó gba ayọ̀ rẹ fún ọ. Ó kó gba ayọ̀ rẹ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Lágbára Ọlọ́run, tó bá possible, I don't know, let's see. I will open the line, not today, not now. And I think when you come on the Zoom line, I give number. I mean number one, number two. I don't know whether somebody can help me to do that. So I give number to you. So when I say number one, you can call. Number two, you can call. So as you comes in, you have your number. So you're able to call. So number one, number one, number one can call. Number two can call. Number three. So you make it easy. Like not like if I say I open the line now, people say I've been trying, so I don't want that to happen. And so the Zoom line, so you those that have a Zoom, I believe it's not needed for everybody. And so we're going to do that as we go in this week. And I know that Lord Jehovah God will answer us in Jesus' name. I believe in the prayer of agreement.
Mo gbàgbọ́ nínú àdúrà ìfọwọ́sowọ́pọ̀.
The Bible told us of touching anything. Ó ní Ọlọ́run á gbọ́. But you just have to let me know what you are believing God for.
Say God
Orí mi sókè, má jórí mi gbà bọ́lé. Orí mi sókè, má jórí mi gbà bọ́lé. Jẹ́ kó rí mi gbàre, jẹ́ káyé mi sọ́re. Bàbá o, orí mi sókè, má jórí mi gbà bọ́lé. Nínú ọdún ìṣẹ́, orí mi sókè, má jórí mi gbà bọ́lé. Óyá óyá o, orí mi sókè, má jórí mi gbà. Jẹ́ kó rí mi sọ́re, jẹ́ káyé mi gbáre. Bàbá, orí mi sókè, má jórí mi gbà bọ́lé. Kọ́lọ́run gbogbo orí mi sókè. Kó gbé sókè láwùjọ àwọn èèyàn gbogbo. Kó fòun ńlá ayọ̀ fún ọ. Ire kó dé bá ọ nínú ọdún yìí. Ìyà ò ní jẹ ayé rẹ mò wíṣẹ́. Ẹ̀gàn ò ní mú ayé rẹ mò wíṣẹ́ o. Anananana sátàtàtà. Ẹnìkan, Olúwa fẹ́ tú ayé rẹ kùn. Ẹnìkan, Olúwa fẹ́ tú ayé rẹ kùn. Gbogbo àmì kámì tó jáde.
Ti dé nínú ayé rẹ ni ṣí ọkàn rẹ payá kó gbáre yìí. Ire yìí kó dé bá ọ sẹ́. Ẹwà kó jáde o, ohun tó yẹ kó jẹ kó lè jẹ láyé. Bàbá o, gbórí mi sókè, má jẹ́ orí mi gbà bọ̀dé. Gbórí mi sókè, má jẹ́ orí mi gbà bọ̀dé. Jẹ́ kó rí mi gbáre, jẹ́ káyé mi sọ̀rẹ́. Bàbá o, gbórí mi sókè, má jẹ́ orí mi gbà. Ó yá, sọ fún Jésù, gbórí mi sókè, má jẹ́ orí mi gbà. Bàbá mi ò, gbórí mi sókè, má jẹ́ orí mi gbà. Gbórí mi sókè, má jẹ́ orí mi gbà bọ̀. Jẹ́ kó rí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbáre. Bàbá, gbórí mi sókè, má jẹ́ orí mi gbà bọ̀dé. Àkókò ti tó tó gbé ọ sókè. Àkókò ti tó tó gbéṣẹ́ rẹ sókè. Nínú ayé kan ìtò wá kó rí orí Ọlọ́run alààyè sẹ́. Ayé rẹ ò ní jìyà, ẹ̀gàn ò ní ṣe ọ́. Ojú ò ní tì ọ́, ayé ò ní yọ̀ ọ́. Gbogbo ọwọ́kọ́wọ́ kó jáde nínú iṣẹ́ rẹ ni. Ìyanu Jésù kò farahàn sẹ́. Níbo ló tún fẹ́ lọ? Níbo ló fẹ́ sá sí? Kò ní kí Jésù yìí kó gbà ọ́. Gbogbo ẹ̀gàn sẹ́ kó mú kúrò lórí iṣẹ́ rẹ ni. Bàbá, orí mi sókè, àjòrí mi ga bọ̀dé. Orí mi sókè, àjòrí mi ga bọ̀dé. Jẹ́ kó rí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi kárí. Bàbá, orí mi sókè, àjò ó yá, gbórí mi sókè sẹ́ o. Orí mi sókè, àjòrí mi ga bọ̀dé. Orí mi sókè, àjòrí mi ga. Jẹ́ kó rí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi kárí. Bàbá o, orí mi sókè, àjòrí mi gbà bọ̀dé. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Orí mi ṣe rere nínú ọdún yìí o.
My head do good this year.
Ẹ jẹ́ kí èmi náà rí ìtàn rere pa láyé mi.
Let me be able to make a good story this year.
Ẹ jẹ́ kí ayé àwọn ọmọ mi rí ìtàn rere pa.
Let the life of my children give good story this year.
Ẹ jẹ́ kí èmi náà rí ìtàn rere pa sẹ́.
Let me be able to give good story this year.
Olúwa, fún mi ní ìtàn rere pa.
Lord, give me good story to tell this year.
Olúwa, fún mi ní ìtàn rere pa.
Give me good story to tell this year.
Ẹ jẹ́ ó já síre fún mi.
Let it come to good for me.
Ẹ jẹ́ ó já sáyọ̀ fún mi ní ọdún yìí.
Let it lead to success and joy for me.
Ẹ jẹ́ kó já sí ayọ̀ fún ayé mi sẹ́.
Let it lead to success and prayer for me.
Ojú ìgbàgbọ́ ò gbúdọ̀ tì mí.
I must not be put to shame in this Christian.
Ẹ pe orúkọ Jésù.
Name of Jesus.
Orí mi sọ̀rọ̀ nínú ọdún yìí.
My head receive goodness this year.
Ire mi máa bọ̀ wá.
My goodness come unto me.
Ire ayọ̀ mi jáde fún mi.
My joy come unto me.
Olúwa, fi ayé rọ̀ mí lọ́rùn.
Lord, make it easy for me.
Mú ìnira kúrò nínú ayé mi.
Take away suffering in my life.
Mú ẹ̀gàn kúrò ní ọ̀nà mi sẹ́.
Take away ridicules in my life.
Mú ìyà kúrò nínú iṣẹ́ mi.
Take away sufferings in my life.
Ẹ mú mi ṣe nínú ọdún yìí o.
Let me be able to do good.
Ẹ jẹ́ n rí ògo nínú ọdún yìí o.
Let me receive glory this year.
Ẹ jẹ́ kí n rí ìbùkún nínú ọdún yìí o.
Let me receive blessing.
Ẹ jẹ́ kó rẹ́ṣẹ̀ sí mi nínú ọdún yìí o.
Let good things come to my life.
Ó yẹ fún mi ní orere.
Give me good things.
Ẹ dá mi lóhùn níbi àyè ńlá.
Answer me where it is Give me chance.
Ẹ fàyè gbà mí. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ọmọ náà lẹ́nu kó gbàdúrà. Àkókò ire rẹ tó lọ́dún yìí.
It is time for my glory.
Àkókò ògo mi tó.
It is time for my glory.
Àkókò àṣeyọrí mi tó.
It is time for my success.
Ẹ jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára.
Let promise come to Let the promise of your word Let me receive.
Ẹ jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Ẹ mú ayé mi kúrò lóko ìyà. Ẹ mú iṣẹ́ mi kúrò lóko ìyà sẹ́.
Take away my life from suffering.
Ẹ mú mi já gbangba.
Make me be.
Ẹ mú mi máa ṣe.
Let me know how to do.
Ẹ mú mi máa ṣe.
Teach me how to do.
Ẹ mú mi máa ṣe.
Teach me how to do.
Ẹ mú mi máa ṣe.
Teach me how to do.
Àìlì masáìlì bàkáìlì pọ́sáìlà. Orí ọ̀fẹ́ kó dájú lọ́wọ́ yìí.
Let grace be sure for Can you turn that to Let God good
Àwọn ńlá ni kò gbàdúrà. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ohun tí ọ̀tá ti sọ pé òun ti parí inú ayé mi.
Everything enemy said they have completed in my life.
Ẹlòmíì, wọn ti wọ ayé wọn ti complete ẹ̀ tán.
Some people lives are condemned already.
Olúwa, bà iṣẹ́ ọ̀tá jẹ́.
Father, destroy the work of enemy in my life.
Gbogbo tó sọ pé òun ti parí inú ayé ọmọ mi.
Everything they said they have planned in my life.
Ìwọ alágbára ní Síónì.
You, the powerful man in Sion, Father, save me from it.
Ó yá, gbà mí lọ́wọ́lọ́wọ́ bá. Mo sáde ọ́.
I have come unto you.
Mo sáde ọ́, bàbá.
I have come unto you, my Father.
Mo ké pè ọ́.
I call upon you, my Father.
Ìyà ayé mi dópin lónìí.
The suffering of my life come to an end this year.
Ohun tí ọ̀tá sọ pé òun ti parí inú ayé mi.
Whatever enemy said they have completed this year.
Ohun tó sọ pé òun ti parí nínú ayé mi pé ọmọ mi rẹ̀ ọmọ mi lè bímọ láyé.
Completed and I can no longer have children.
Ohun tó sọ pé òun ti parí nínú ayé mi.
Whatever they say they have As I have gone, that is how I have come back.
Pé mi bí mo ṣe ń lọ màá ṣe padà wálé. Pé bí mo ṣe ń ṣiṣẹ́ kò ní sí nǹkan kan bẹ̀.
As I am walking, nothing will come out.
Ohun tó sọ pé àwọn ti parí nínú ọ̀rọ̀ mi.
Whatever they say they have completed in my life.
Olúwa gbàgbà náà.
Father, put an end to it.
Olúwa gbàgbà náà jẹ́.
Destroy it in my life.
Olúwa gbàgbà náà jẹ́.
Destroy it in my life.
Olúwa gbàgbà náà jẹ́.
Destroy it in my life.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristu Olúwa wa.
For in Jesus' mighty name we have prayed.
Mi mọ kíní mi dàrú.
I don't know this thing, but I can spell it out clearly.
Mo ń wò, máa spell ẹ̀ jáde. Mo ṣe wò yín mi mi mọ Yorùbá tí mo lè
As I'm seeing it, I can still spell it clearly. I don't know the Yoruba I can give to it.
Omoleye.
Ọmọlẹ́yẹ. Ọmọlẹ́yẹ. Leye.
Ọmọlẹ́yẹ, Ọmọlẹ́yẹ, hallelujah.
Amen.
Ohun tí mo ṣe bọ́ ṣe mo ṣe wò rè. Hallelujah.
Amen.
Kílẹ̀ pé ọmọ
Ọmọlẹ́yẹ.
Ọmọlẹ́yẹ.
Ọmọlẹ́yẹ, Ọmọlẹ́yẹ, praise the Lord. Ọmọlẹ́yẹ.
Hallelujah.
Lórúkọ Jésù, èmi ò ohunkóhun tó bá bẹnu ayé ẹni yìí.
Everything that is there in this person's life,
Gbogbo tí ayé ń béèrè fún lórí ayé rẹ kó parẹ́ lọ.
Everything the evil is requesting for in your life, may then be destroyed.
Ẹni tó ń jẹ́ mo ṣe bọ́n ṣe spell orúkọ yẹn fún mi, mi mọ Yorùbá bẹ́ẹ̀ kọ̀rọ̀ bá mo mọ Yorùbá yẹn o, mi mọ Yorùbá o. Bọ́n ṣe mo ń wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ kí mo mọ Yorùbá.
I can see that name clearly.
Mo ṣe wò rè.
I can see it clearly.
Bọ́n ṣe mo ṣe ń wò ní.
I can see the way it's the way it's spelled.
Mi ti rí lójú screen tí máa sọ pé mo Gbogbo tí ayé ń béèrè lórí ẹni yìí.
Everything the evils are requesting for over this person,
Olúwa kó bà agbára náà jẹ́.
may God destroy it.
Ohun tó ń béèrè lórí rẹ lónìí.
Whatever they're asking for in your life,
Ohun tó máa ń béèrè lórí ẹni yìí.
whatever they're asking for in your life,
Ẹ̀mí mọ́ lórúkọ Jésù tó lòdì, Olúwa bàjẹ́.
may it be destroyed in Jesus' name.
Ibi tí ẹni bá wà, Ọlọ́run fọwọ́ kàn án.
Wherever this person is, Father, touch him.
Ibi tẹ́ni bá wà, Olúwa fọwọ́ kàn án.
Father, touch her.
Olúwa fọwọ́ kàn ẹni yìí.
Touch this person.
Olúwa fọwọ́ kàn ẹni yìí.
Touch this person.
Olúwa fọwọ́ kàn ẹni yìí.
Touch this person.
Ṣé ohun tó fẹ́ ṣe, bàbá?
Do what you want to do.
Ṣé ohun tó fẹ́ ṣe, bàbá?
Do what you want to do.
Ṣé ohun tó fẹ́ ṣe, bàbá?
Do what you have planned to do.
Jẹ́ kí ìyà dópin látòsí lọ.
Let suffering come to an end.
Nawọ́ ìrànlọ́wọ́ jáde.
Stretch forth prayer.
Nawọ́ àánú jáde.
Stretch forth merciful hand.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o. Ire ayé rẹ ó máa bọ̀ sẹ́ nínú ọdún yìí. Jésù, ó yá, gbàdá láre o lórí iṣẹ́ rẹ, gbàdá láre iṣẹ́ lórí ọ̀nà rẹ, lórí iṣẹ́ rẹ. Bàbá, ire mi máa bọ̀ sẹ́, ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, óyá óyá o, ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Owó rẹ kó máa bọ̀, ọmọ rẹ kó máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, óyá óyá o, ire mi máa bọ̀, ire mi máa bọ̀. Àìní máa sàtàkà yìí bá kú ṣètìlíà. Ire mi máa bọ̀ nínú ọdún yìí, kó máa bọ̀ nínú oṣù yìí, kó máa bọ̀ lórí iṣẹ́, kó máa bọ̀. Kí Ọlọ́run níre fún ayé rẹ ni o. Ó yá, kí ire ayé rẹ kó tọ̀ wá o. Ire ayé rẹ kó jáde síta. Ire owó.
Nínú àdúrà yìí, ó gbúdọ̀ tún gba ilé lásán. Oyè oyè Jésù, má jẹ́ àgbàgbànú àdúrà. Kàyílì màkàyí bàkàsà òlì pradàkà. Oyè oyè Jésù, ó yá ṣe múṣẹ́ ire ńlá, ire ògo, ire ọdún. Ó yá, ó yá o, nínú ọdún yìí, ó yá múṣẹ́ Olódùmarè, ó yá ṣe kankan lórí ayé àwọn yẹn, ó yá múṣẹ́. Ìnànànà kàtàlí màkó sàtàlí bàkàyà rábà kò sẹ́tẹ̀ ní bàkàtẹ́lìà mùsọ́dọ̀ kúròdò tẹ̀tẹ̀. Olú Olúwa fẹ́ tú ayé rẹ kù. Ìnànànànà sàtúndàgàyà kàràbàkúsèkèrè bàkọ́dì àgàgẹ́ níbàgà ìdẹ́kì màwọ́ nana màwọ́ sàtẹ́lẹ̀ o. Gbogbo àmì ọ̀tá yóò parẹ́ pátápátá nínú ayé rẹ láti ṣiṣẹ́ lọ. Oníṣẹ́ ńlá yóò ṣòwò ọ̀tún, ayé ó sì rí o. Ẹ̀wọ̀n Olúwa yóò farahàn. Gbogbo èèyàn yóò mọ̀ pé òun ni Ọlọ́run rẹ. Yìí ni màá ṣáìdà. Gbogbo igi gbígbẹ yóò di tútù, yóò mú èso rẹ̀ jáde. Ayé ó sì mọ̀ pé òun lọ́lọ́run lórí ọ̀rọ̀ rẹ ni. Ó yá, ó yá, àkókò rẹ ti tó. Lọ ṣe rere, lọ gbáre rẹ. Ọ̀nà ti là, ọ̀nà ti là. Olóore ńlá yóò pàdé rẹ. Ẹ̀ẹ́lì màsáìdà. Èyí ni àmì fún ayé rẹ pé òun Olúwa ṣàánú fún ọ. Àmì ńlá ni yóò farahàn tí gbogbo èèyàn sì mọ̀. Ẹ̀wọ̀ Olúwa yóò jáde. Èyí ni màsáìlì bàkú sáìlì bá. Ó yẹ yẹ ní ọdún yìí. Òun ó sọ ńlá nínú ayé rẹ tí ayé ọmọ. Ojú òsì ní tì ọ́. Má bẹ̀rù. Òun Olúwa wà pẹ̀lú rẹ. Má bẹ̀rù. Èmi Olúwa dúró tì ọ́. Èmi ó lànà ńlá yẹn. Èmi ó sì fohùn ọ̀tún lé ọ lọ́wọ́. Ìlì màkà ìlì màsáìdà. Ìlì màáìlì màkà ìlì màkò sẹ́yìn àgàdàyà. Lè prada gàdàgàdàgà. Gbogbo ẹ̀ tó sunkún nínú àdúrà yìí. Yìí nẹ́nẹ́ mọ́kọ́ tẹ́tẹ́tẹ́. Èmi Olúwa ti gbẹ́ ẹkún rẹ. Èmi sì ṣàánú fún ọ. Ìlì màkà sáyì mọ́kò tótódìà. Rọ̀bàkáìlì màkàìlì màkà sáìdàyà. Èmi Olúwa ti ṣàánú fún ọ. Àánú wọlé tọ̀ wá. Ó sì rí ire mi. Ìlì mọ́ gàgàdàgàdà. Làbúrádà gàdàgàdàgàdà. Gbogbo ẹni tí ó gbàgbọ́. Èmi ni Olúwa. Èmi ò sì yí padà. Ẹ gbà mí gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ mi gbọ́. Ìlì mọ́kọ́ sátẹ́lì mọ́kọ́tà. Ọ̀rọ̀ mi yóò wá sí ìmúṣẹ. Ìlì mọ́kọ́tẹ́kẹ́tẹ́. Ẹ tẹ̀lé ọ̀rọ̀ mi. Ẹ ṣèfẹ́ mi. Ìlì mọ́kọ́tọ́kọ́tà. Ẹ tẹríba fún ọ̀rọ̀ mi. Ilé makaili makasata. Èmi ó sì fi àánú gbà yín. Ìlì makaili makọ́tọ́tà. Rọ́bà kátàkátà. Ọ̀rọ̀ mi lágbára. Ìkàtẹ́lì makọ́tọ́tọ́tọ́. Ọ̀rọ̀ mi ìṣẹ́gun sì ni. Ìlì makatata. Kò sẹ́ni tó gbọ́ ọ̀rọ̀ mi gbọ́ tójú tì. Ìlì makọ́tàkátàkátà. Àlì makaili makasi tẹ́tẹ́tẹ́. Èmi ní Olúwa àwọn ọmọ ogun. Ìlì makọ́sàtẹ́lẹ́bà. Ọwọ́ mi ń bẹ lára yín o. Ìlì makasata. Èmi ó sì ṣàánú fún yín. Ògo mi yóò tàn. Ẹwà mi ó sì kú jáde. Ìlì makatata. Ẹ sì rí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Ìlì makọ́tọ́tọ́bọ̀ ní gbogbo ọ̀nà ni. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìlì makasẹ́lì mọ̀kòsòtò. Àlàáfíà mi ó jọba. Ìlì makatẹ́kẹ́rẹ́bọ̀. Èmi Olúwa yóò dọ́wọ́ òkùnkùn dúró lórílẹ̀‐èdè gbogbo. Èmi Olúwa yóò dọ́wọ́ òkùnkùn dúró lórílẹ̀‐èdè gbogbo. Èmi ti pinnu láti ṣàánú fún ayé. Ìlì makasatátátátá torí àwọn àyànfẹ́. Ìlì makatakẹ́tẹ́kẹ́tẹ́. Èmi ó dá ìjì yìí dúró. Ìlì makalì makasakataka. Ògo mi ó sì bú jáde. Ìlì makatakataka. Fún àwọn tó bá gbàgbọ́, wọ́n sì ríre mi. Ẹ̀ẹ́lì máa sọ àdógókò ṣe rí bagabagabagaba. Lima rọ́bọ̀kọ sọ́tọ̀tọ̀tọ̀. Ẹ múra fún dídé mi o. Ìlì makadagaba. Èmi Olúwa ń bọ̀ kankan o. Ìnananana kẹta. Èmi ti kálẹ̀kùn. Ìlì makasekele bọ̀. Èmi Olúwa ń bọ̀. Ìnanana makọta. Ẹ múra. Ìnanana masatata. Ẹ múra.
Tó dà, èmi Olúwa ń bọ̀ iná nọ́bà, èmi ó sì fa hàn lójijì. Ṣùgbọ́n fún àwọn tó múra, fún àwọn tó pèsè ọkàn wọn fún mi, èmi ó bá wọn pàdé. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Àlàáfíà ni fún yín, àlàáfíà tèmi yóò bá yín gbé. Yìí ní mọ́kàn sọ́ńtò gẹ́gẹ́ bí mo ṣèlérí ọ̀rọ̀ mi fún yín, bẹ́ẹ̀ ni ó sì rí. Ooo, ìkàbúrẹ́dọ̀ sọ́ńtò ní bọ́kọ́tẹ́kẹ́ ìnanamakasatayebo inanamakusetelebokaba ireketekedebokasata mando brando bokosoto lambredeketekebo mayagadabakusetelebokaba. Olúwa ṣé o, alágbára o mà ṣe o, Jésù o mà ṣe o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Mo yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi, mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Lórí ẹbí, Jésù ló ṣoore fún mi o. Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run, mo tọ̀ ọ́ wá.
Lord, I have come unto you.
Jẹ́ kí àánú rẹ bá ayé mi gbé.
Let your mercy speak for me.
Jẹ́ kí àánú rẹ bá ayé mi gbé.
Let your mercy live with me.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó dájú fún mi.
Let your grace be sure for me.
Olúwa, jẹ́ kí àánú rẹ bá ayé mi gbé.
Let your mercy meet my life.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú fún mi.
Let your grace be sure for me.
Olúwa, jẹ́ kí àánú rẹ bá ayé mi gbé.
Let your mercy meet my life.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú fún mi.
Let your grace be sure for me.
Olúwa, jẹ́ kí àánú rẹ bá ayé mi gbé.
Let your mercy be sure for me.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú fún mi.
Let your grace be sure for me.
Gbogbo ìkólọ pátápátá.
Every my captivity, All my captivity,
Gbogbo ìkólọ pátápátá. Gbogbo ìkólọ pátápátá.
All my captivity,
Gbogbo ìkólọ pátápátá.
All my captivity.
Ẹni máa Ísírẹ́lì dá padà.
The Holy One of Israel restore them.
Ìkólọ tó sọnù, dá padà.
Every lost,
Ìkólọ tó ayé jí gbé, dá padà.
Everything that has been lost, Father, restore them.
Ẹnìkan bó ṣe wà ní àdúrà yìí.
As someone who has in this prayer,
Olúwa yóò tú ayé rẹ kùn.
Lord is going to design your life newly.
Olúwa yóò tú ayé rẹ kùn.
God is going to design your life in a new way.
Àmì oore ọ̀fẹ́ yìí yóò bà lé ayé rẹ.
Marks of grace will surely be on you.
Àmì oore ọ̀fẹ́ yìí yóò bà lé ọ.
That signs of grace will be on
Ayé á rí ọ látòní lọ.
People will see you from today.
Wọ́n á rí ògo ni.
They will see glory.
Ayé á rí ọ látòní lọ.
People will see you.
Wọ́n á rí ẹwà ní látòní lọ tí mo sọ o. As on today, látòní láti sísìn lọ. Ayé á rí ẹ, wọ́n á lè rí ògo ni.
And as from today, God, people will see you and see God's glory.
Ìyà kú, ìyà kú, májẹ̀mú ìyà kú lórí ọ̀rọ̀ rẹ lónìí.
That covenant of suffering is living your life right now.
Májẹ̀mú ìyà kú lórí ayé rẹ.
That covenant of suffering is living your life.
Májẹ̀mú ìyà kú lórí iṣẹ́ rẹ.
That covenant of suffering is living your life.
Májẹ̀mú ìyà kú lórí ayé rẹ.
That covenant of suffering is living your life.
Májẹ̀mú ìyà kú lórí ọ̀nà rẹ gbogbo.
That covenant of living is suffering is living your life.
Májẹ̀mú ìyà kú lórí ọ̀rọ̀ rẹ.
That covenant of suffering And that shall be so.
Bẹ́ẹ̀ ni a sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ pọ orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Bẹ́ẹ̀ kó sọ fọlọ́run, ẹ̀bẹ̀ mi rèé.
This is my plea.
Ẹ̀bẹ̀ mi rèé ní ọdún yìí, kí ló ń gbàdúrà? Mo ní kó kọ́lẹ̀, mo ní ká kọ́lẹ̀, ẹ̀kọ́ kíní ẹ lẹ́ o.
Write it down
Ìdí tó fi ń kọ́lẹ̀ ni pé wàá lọ padà bá.
so that you can meet it again.
Ẹ wà yóò rántí ọ̀rọ̀ rẹ̀ lórí ẹ̀.
And remember his word concerning it.
Don't think báwo ló ṣe fẹ́ ṣe é.
Don't think how he's going to do it.
That's not my business.
It is none of your business.
Bó ṣe máa ṣe ìwé ló kàn mí.
How he's going to do it is
Ohun tó pera ẹ̀ ni mo gbàgbọ́.
It's what he call himself I'm going to believe in.
Ó pera ẹ̀ lágbára fún mi.
He calls himself a powerful man.
Orí yẹn mo dúró sí.
And that is what I'm standing on.
Ó sọ pé Ọlọ́run lára ẹni ara lòun.
And he said he's a God of all flesh.
Pé kò sí ohun tó ṣòro fún un láti ṣe.
That is nothing that So how he's going to carry it out, I don't care.
So bó ṣe máa ṣe yẹn o. Kò sí nǹkan tó kàn mí. Kékeré ṣáà ti gbàgbọ́.
The only thing is for me to believe.
Ìgbà tí Jésù dé ibojì Lásárọ̀.
When Jesus got to that man of Lazarus,
Wọ́n wò pé ó mọ̀ tí ń rùn.
they said he's stinking already.
Ó mọ̀ àrùn ẹ fọwọ́ bomú bí ìtọ́ bá ṣe kíní yìí o.
That he's stinking already. You have to cover your nose.
Ó ní tẹ bá ṣe gbàgbọ́.
He said if you believe, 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 that faith will surely make a way for you.
Gbàgbọ́. Ìgbàgbọ́ yóò lànà fún ọ. Ìgbàgbọ́ ló máa ń ṣílẹ̀kùn fún ayé ẹni.
Is that Faith that open doors.
Lórúkọ Jésù, ẹ̀mí ìgbàgbọ́ yẹn yóò bà lé ayé ẹ̀.
That power of faith will surely be on you.
Ẹ pe orúkọ Jésù.
Name of Jesus.
Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára.
That promise of your life.
Ẹnìkan bá ṣe ń gbàdúrà, mo ṣe agbègbè mi mo ṣe àrí pé bí àdúgbò àdúgbò àdúgbò
Someone as you are praying, I see you in one vicinity.
Àdúgbò àdúgbò ẹ sọ agbègbè mi yóò gbè mí.
May my cause be enlarged.
Agbègbè mi kó múre jáde fún mi.
My cause bring good things for me.
Àdúgbò mi tí mò ń gbé yóò múre fún mi.
That my surrounding, let it give me joy.
Agbègbè mi tó ń gbè mí yóò gbè mí.
That my surrounding, let it
Múre jáde fún mi sẹ́.
Bring good things for me.
Orílẹ̀-èdè, ah, thank you, my daddy. Orílẹ̀-èdè tí mo wà yóò múre jáde.
This country I am, let it bring good for me.
Jésù Olúwa wa.
Amen.
Mo ti gbàgbé.
I have forgotten already.
Olúwa mú rán mi létí.
God told me again.
Mo tiẹ̀ ti gbàgbé, ó padà wá.
It comes back.
Mo fẹ́ kó o dìde gbàdúrà.
I want you to pray.
Mi ò fẹ́ kó o wà lórí ìjókòó.
I don't want you to be on sitting.
Except you are driving.
Except if you are driving.
If you are driving, it's okay. Stay on the steering and hold it very well. Hallelujah.
Amen.
The pastor yẹn ló ní ká dìde nígbà tá à ń steer, tá à ń gbà no. Mo fẹ́ kó o dìde.
I want you to be on your feet.
Àdúrà tí mo sì fẹ́ kó o gbà ní pé Olúwa gbé mi dìde.
And this prayer I want you to pray. Father, make me lift me up.
Olúwa gbé mi sókè.
God, lift me up.
Àdúrà tí mo fẹ́ kó o gbà ní pé Olúwa gbé mi dìde.
That is the prayer I want you to, Father, lift me up.
Olúwa gbé ayé mi sókè.
Make my life to arise.
Olúwa gbé mi dìde.
Make me be lifted up.
Olúwa gbé mi sókè.
Father, lift me up.
Olúwa gbé mi dìde.
Lift me up.
Ẹ̀yin tẹ́, Olúwa gbé mi dìde.
Lift me up.
Olúwa gbé mi sókè.
Lift me up.
Olúwa mú mi nàró láfún rẹ láyé.
Father, make me stand right.
Olúwa gbé, má jókòó.
Do not sit down.
Tí n bá jókòó kò make any sense. Wá sì jókòó, ṣùgbọ́n wẹ́ kó kọ̀ kọ̀ àti gbọ́rọ̀ yẹn.
I want Pray this prayer while standing up.
Olúwa gbé bí mo ṣe dìde, ẹ jẹ́ kí ayé mi dìde.
As I am standing, let my life rise.
Olúwa, bí mo ṣe dìde, jẹ́ kí ayé mi dìde.
Let my life be arose.
Olúwa, bí mo ṣe dìde, jẹ́ kí ayé mi dìde.
As I am standing, let my life stand.
Ní orúkọ mo ṣe dìde, ẹ gbé mi dé nínú ẹ̀mí.
Father, let me stand in spirit.
Olúwa, bí mo ṣe dìde, iṣẹ́ mi kó dìde fún mi.
May my job stand.
Mo ṣe dìde, ilé mi kó dìde.
May my business stand.
Ayọ̀ mi kó dìde fún mi.
May my job stand for me.
Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù.
Call the name of Jesus.
Pé bí o ṣe dìde, Olúwa gbé mi dìde.
As you are standing, Father, make me stand.
Gbé ayé mi dìde.
Make my life stand.
Gbé ọ̀nà mi dìde.
Make my job stand.
Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa.
I want you to call the name of Jesus.
Pé kí Ọlọ́run kó gbé ọ dìde.
Let God arise and stand.
O ò gbúdọ̀ wà ní ìràkòrò mọ́.
I must not be dragging again.
O ò gbúdọ̀ wà ní ìràkòrò mọ́.
I must not be walking drastically again.
Gbé mi dìde.
Father, let me stand.
Bí mo ṣe fẹsẹ̀ mi dìde yìí.
As I am standing, Father, let me arise.
Gbé mi dìde. Gbé mi dìde.
Let me arise.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
In the name Amen.
Wà á tún gbàdúrà ní ìgbà kan sí.
Pray that prayer again.
Arákùnrin yẹn was there for 38 years.
That man, he has been there for 38 years.
38 years ló fi jókòó sójú kan.
He was sitting down there for 38 years.
38 years ló fi jókòó sí ojú kan.
He was there on the bench for 38 years.
Ṣùgbọ́n lọ́jọ́ kan ló dìde.
But one day he stood up.
Lọ́jọ́ kan ó dìde.
One day he stood up.
Ẹ Jésù ní, ṣé o fẹ́ dìde?
Jesus asked him if he wanted to.
Ó ní, ṣé o fẹ́ dìde?
If he wanted to stand up.
Ó ní òun fẹ́ dìde láti jẹ́ kò sẹ́ni tó ràn ó láti jẹ́ kó dìde.
There is nobody to help him.
Ṣùgbọ́n lọ́jọ́ kan ló dìde.
But one day he arose.
Mo fẹ́ kó wọn náà gbàdúrà.
I want you to pray.
Olúwa, àní bí mo ṣe fẹsẹ̀ mi nà lóyè, ẹ gbé mi dìde o.
Lord, as I am standing, let me arise.
Olúwa, mo ṣe fẹsẹ̀ mi dìde yìí, mú mi dìde fún rere.
As I am standing, as I am standing on my feet, Let me stand for good things.
Mú mi dìde fún rere.
No, mister, make me stand for good things.
Mo mú mi dìde fún rere.
Make me stand for good things.
Mú mi dìde fún rere.
Make me stand for success.
Mú ayé mi dìde fún rere.
Let my life stand for success.
Mú ọ̀nà mi dìde fún rere.
Let my journey stand for success.
Mú iṣẹ́ mi dìde fún rere.
Let my business stand for success.
Olúwa, mú mi dìde ní ọdún yìí.
Let me stand in this year.
Olúwa, mú mi dìde nínú oṣù yìí.
Let me stand in this month.
Olúwa, mú ayé mi dìde.
Make my life to stand.
Fẹ́ kó porúkọ Jésù.
I want to call the name of Jesus.
Mi gbúdọ̀ wà ní ìràkòrò mọ́.
I must not be dragging again.
Ibi táyé dá mi gúnlẹ̀ sí.
Where I have been chained down.
Mo dìde kúrò ńbẹ̀ o.
I stand now.
Mo dìde kúrò ńbẹ̀ o.
I move, leave that place now.
Mo dìde kúrò ńbẹ̀ o.
I leave that position now.
Ẹ̀yin áńgẹ́lì Ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́ yìí.
Do that now.
Ẹ bẹ̀rẹ̀ sí gbé wọn dìde kúrò ńbẹ̀.
Make me stand now.
O ẹ bẹ̀rẹ̀ sí gbé wọn dìde kúrò ńbẹ̀. Bó ṣe dìde yẹn lórúkọ o, dìde kúrò nú ẹ̀mí. Kàyí máa kú sàtá níbẹ̀ kó sàtà. Dìde kúrò nú ìyà, dìde kúrò ńbẹ̀. Ayé rẹ dìde, ó nàró fún rere. You stand for great things as on today. You stand for the blessing and the favour of God as on today. Ó dìde, ẹ dìde fún rere látòní lọ. Ẹ ní rákòrò mọ́, ẹ ní jókòó sójú kan mọ́. Ó dìde, bó ṣe dìde yẹn kọta, iṣẹ́ ẹ dìde, ayé rẹ dìde, ọ̀nà rẹ dìde. Màkọ́bàkú ṣàtàlíbàkà kòròbàkàtàkàtà lè pèrèdọ́sẹ̀kẹ̀tẹ̀kẹ̀ ẹ̀rí ìfara ẹ̀rí ògo yẹn. Ẹ dìde fún rere. You rise up for great things in Jesus' name we pray. One more time.
Amen.
Àní Olúwa, mo dìde.
Lord, I'm standing.
Mo dìde.
I am standing.
Ẹ̀yin ogun, ẹ gbé mi ró lónìí.
The host of heaven, uplift me now.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi dìde.
The host of heaven, uplift me now.
Iṣẹ́ mi dìde látòní lọ.
My job stands now.
Ayé ọmọ mi dìde látòní lọ.
The life of my children right now.
Mo dìde, mo nàró.
I am standing now.
Ire mi tẹ̀ mí lọ́wọ́.
My good stands now.
Ọmọ náà lanu kó gbàdúrà.
Can you turn that to prayer?
Oyè, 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 orúkọ Jésù. Gbọ́dọ̀ màkàlí màkọ́sẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́. Ó yá, ẹ dìde látòní lọ. Àṣẹ ìgbédìde kó bà lé ayé yín. Àṣẹ ìgbédìde kó bà lé ọ̀nà yín. As from today, let God of heaven lift you up for something greater. As from today, the favor of God lift you up. No more, no more, no more that your life remain a failure. In Jesus' name we pray. Amen. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ pé ọ̀rọ̀ rẹ nìyẹn.
The Holy God, one of Israel, if that is your word,
Jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó mọ̀ bẹ́ẹ̀.
let the life of these children be a testimony.
Olúwa Ọlọ́run Ísírẹ́lì,
The Holy One of Israel,
jẹ́ pé ọ̀rọ̀ rẹ nìyẹn, bàbá.
if that is your word today,
Jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó mọ̀ bẹ́ẹ̀.
let the life of these ones take that.
Ìdìde yẹn kó o mọ̀ ní gbogbo ọ̀nà.
May you know that stands in every ramifications of life.
Ìdìde yẹn kẹ́ ẹ mọ̀ lórí iṣẹ́ o.
That being arose, may you know it in your job.
Òjò kì í rọ̀ kí a má rí pasẹ̀ rẹ̀.
There is no way rain will fall, you not know.
Tí òòrùn bá ràn, á fi ògo tiẹ̀ hàn ní.
If sun shines, it bring out his glory.
Ìdìde rẹ bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ.
That your arise starts from now.
Bó o ṣe dìde yẹn, lórúkọ Jésù, iṣẹ́ rẹ dìde.
As you are standing, you are being uplifted in your job.
Lórílẹ̀‐èdè yẹn, ó dìde láti ṣiṣẹ́ lọ.
In that your country, you are uplifted.
Àṣẹ Olúwa gbé ọ dìde.
The authority of God
Àṣẹ Olúwa gbé ilé rẹ dìde.
The authority of God uplift your journey.
Àṣẹ Olúwa gbé ọ̀nà rẹ dìde.
The God of God uplift your journey.
Àṣẹ Olúwa gbé ìgbéyàwó rẹ dìde.
The authority of God uplift your marriage.
Lórí board exam ẹ̀, àṣẹ Olúwa gbé ọ dìde.
In that your exam, you are being uplifted.
Ó dìde látòní lọ.
You are uplifted.
Olúwa fi ọ́ hàn fún rere.
God shows you for good things.
O ò ní jìyà mọ́.
You will not suffer again.
O ò ní mẹ̀gàn mọ́.
You will not know sorrow again.
Gbogbo ẹ̀bẹ̀ yín lórúkọ Olúwa, Olúwa kó ṣe fún yín.
All your plea have been granted now.
Gbogbo ẹ̀bẹ̀ yín tẹ̀ ń béèrè ní àdúrà, kó Olúwa kó gbọ́.
All your request plea have been granted now.
Ọlọ́run tó fẹ́ ṣiṣẹ́ tó rán mi níṣẹ́ o.
God who sends me,
Ẹ̀gbọ́n tí mo sọ, Ọlọ́run tó fẹ́ ṣiṣẹ́ tó wá rán èmi níṣẹ́, ní orúkọ Jésù, ó yá kó ṣiṣẹ́.
the God who wants to do the work, and now sends me. In the name of Jesus is doing his job.
Ah, Ọlọ́run Ísírẹ́lì, òun ló fẹ́ ṣiṣẹ́ tó rán èmi wá bá ẹ̀yin.
The Holy One of Israel wants to do his job, and he has sent me to you.
Ẹni tó sì rán tó sọ pé òun fẹ́ ṣiṣẹ́ kò ní sọ fún mi pé, "Ah, má ṣe mọ́ o."
And the one who says he sends me never say he's quitting.
Mi ìjọ tí n bá gbọ́,
The day he says I'm quitting, that will be the day I will quit this job.
ìjọ yẹn náà ni mo fi iṣẹ́ yẹn lẹ̀. Torí kò sí nǹkan tí mo fẹ́ ṣe bẹ́ẹ̀.
Because there's nothing I want to do.
Èmi ò lágbára lórí rẹ̀.
I don't have any power.
Ìjọ tí n bá ti gbọ́ ohùn yẹn pé
The day I received that voice, that the job you are doing, I'm not leaving you.
iṣẹ́ tó ń ṣe, èmi ti jáwọ́ bẹ́ẹ̀ o. Èmi ò bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kí ni ẹ̀ mọ́ o.
I'm not longer following you.
Ìgbìlò rúlẹ̀ méjì.
I will not think of it twice.
Kí n má fẹ́ ṣe?
What do I want to do again?
Ṣùgbọ́n oníṣẹ́ mi tí ì gbọ́.
But the one who says he wants to do it, he says I should do it.
Oníṣẹ́ ṣe kì í ṣe ẹ máa ṣe ní òtítọ́.
He says you should do it in truth.
Ṣe ní òdodo. Ẹ tí ó bá long tí yẹn bá ń ṣẹlẹ̀ lọ, tó bá sọ pé iṣẹ́ òun sì ni, ó dàn kó ṣiṣẹ́ yẹn.
See it in faithfulness. As long that is happening, and he says
Ẹni máa Ísírẹ́lì, ohun tó sọ fún mi pé o fẹ́ tú àwọn èèyàn sílẹ̀, òun ni mo fi wá sọ ohun tó sọ fún mi.
the Holy One of Israel, what you have said you want to lose bondage. That is what I'm saying. What I will say Everyone that is in bondage, that bondage of unsuccessful, that bondage of barrenness, that bondage of sickness, that bondage of bondage, that bondage of covenant of evil, that bondage of sudden death that comes with In Jesus' name.
Gbogbo ẹni tó wọnú tó wà ní ìdè, ìdè àìláṣeyọrí orere, ìdè àrọ́mọbí, ìdè àìsàn, ìgbèkọ̀tà, májẹ̀mú ìbànújẹ́, gbogbo ikú àìtọ́jọ́ ètò wọnú àdúrà wa, bóyá ẹ gba ìtúsílẹ̀. Ó lórúkọ Jésù.
In the name of Jesus.
Mo mọ̀ pé ọ̀rọ̀ rẹ nìyẹn.
I know it's your word.
O kì í ṣèyàn tó gbọ́rọ̀ ẹ tó máa gbà.
You are not.
Ai màkàrí pàṣáìdà. O kì í ṣèyàn tó máa gbọ́rọ̀ ẹ ta ni ó ti ọ̀rọ̀ mi kọ́ nìyẹn.
You will not say that someone that will reject his word.
O kì í ṣèyàn tó máa sọ pé ọ̀rọ̀ nǹkan máa parọ́ gbà. Èmi ò sọ bẹ́ẹ̀ o.
You will not say someone that will lie and reject his word.
Mi ì sọ wọn pé o kì í ṣèyàn tó pé àwọn tí mo ti padà mi níṣẹ́ lẹ́yìn o.
You are not a man that will deny his word.
Ọlọ́run májẹ̀mú ni ọ́.
You are the God of covenant.
O sì kì í dàlẹ́ àwọn tiẹ̀.
And you never deny your own.
Ìwọ Ọlọ́run tó rán mi níṣẹ́, tó fẹ́ ṣiṣẹ́, tó rán èmi níṣẹ́.
You are the one that sent me. And you want to do that your job you have sent me.
Gbogbo àwọn mo ti dé síwájú àwọn èèyàn rẹ báyìí.
I have come unto your people now.
Gbogbo ẹni tó ń dè pátápátá.
Everyone be chained down.
Gbogbo ẹni tí ayé ń dààmú pátápátá.
Everyone be in confusion now.
Gbogbo ẹni tí ayé pọ́n lójú.
Everyone that are in sorrow now.
Èyí tó wọnú àdúrà ìwá lónìí.
That come to this prayer today.
Ẹni tí ìyà ń jẹ sẹ́.
That one that is suffering.
Gbogbo ẹni tí ẹ̀gàn mú.
Those ones that are in bondage.
Gbogbo ẹni tí inú ẹ̀ ò dùn tó wọnú àdúrà yìí.
Those ones that are not happy.
Torí májẹ̀mú àti àṣẹ rẹ.
Because of covenant
Ó yẹ gba ìtúsílẹ̀.
Amen.
Ẹ gba ìtúsílẹ̀.
Amen.
Ẹ gba ìtúsílẹ̀.
Amen.
Jésù ní kí n sọ fún yín pé ẹ gba ìtúsílẹ̀.
Released.
Lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ gba ìtúsílẹ̀.
From sickness.
Lọ́wọ́ ikú àìtọ́jọ́, ẹ gba ìtúsílẹ̀.
From sudden From sorrow.
Lọ́wọ́ ìbànújẹ́, ẹ gba ìtúsílẹ̀.
Amen.
Ẹ mọ ìtúsílẹ̀. Ẹ mọ ìtúsílẹ̀. Ẹ mọ̀ ọ́. Ẹ mọ̀ ọ́. Ẹ mọ̀ ọ́. Ó di mímọ̀ fún ayé yín.
Amen.
Ó di mímọ̀ fún ọ̀nà yín. Ó di mímọ̀ lórí iṣẹ́ yín.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí fún yín.
Amen.
Bẹ́ẹ̀ ni.
Kó rí fún yín.
Amen.
Kẹ́ ẹ lẹ́nu ọpẹ́.
Amen.
Ẹ ní gbàgbànàdúrà.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
In Jesus' name.
Ẹ gbé òróró yẹn jáde.
Lift up your oil now.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell God.
Gbogbo ibi tí n bá lo òróró yìí sí,
Wherever I apply this oil to, Father, answer there for me.
Olúwa, dáhùn níbẹ̀ fún mi. Ibikíbi tí n bá ti na òróró yìí sí,
Wherever I am lifting this oil to,
kí n fi gbogbo ìgbà tí n bá ti gbé òróró yìí jáde.
Everywhere I am holding this oil,
Mọ̀ pé ẹlòmíì keg ẹ̀ kẹ́kẹ́ ńlá báyìí ni.
I know this is a big. Some people are using big oil.
Gbogbo àtó kò bá jẹ́ keg gallon 3 ló gbé dání, gbogbo àtó bá ti lò ó, kí májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run kó tẹ̀lé.
Wherever you apply it, May the covenant of God follow it.
Ohun tó bá lò sí, kí ìyanu fara.
Whatever you apply to me, you see the miracles of God.
Agbára àjíǹde kó bà lé òróró yẹn.
May the power of resurrection come onto that oil now.
Ọlọ́run májẹ̀mú.
The God of covenant.
He said, "By the anointing yokes are broken."
Ó ní nítorí nígbà májẹ̀mú
Yakandele moko shadali makata li boko sheteli boko parabata. Sheteli makusakeli makata li pakora batekele. Rogadi kasakapa. Olúwa, mí sí òróró yìí.
Father, breathe on this oil.
Òróró yìí kó di òróró ìṣẹ́gun.
May the oil become a victory oil.
Òróró yìí kó di òróró ìwòsàn.
May all this oil become a victory oil.
Òróró yìí kó mú ìyanu jáde.
May this oil bring out miracle.
Kó mú àmì tuntun sí ara rẹ̀.
May it bring out may good signs.
Gbogbo ìgbà tó bá ti lò ó, májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ.
Wherever you apply it, covenant of his son may it come to your life.
Kẹ́ rí ìyanu ńlá.
May you see God wonder.
Kẹ́ sì rí ògo rẹ̀.
May you see his glory.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jesus' Amen.
Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé
Let it be no, put it in mind.
àdúrà yìí yóò tẹ̀síwájú ní ìrọ̀lẹ́.
This prayer continues in the evening.
Ah, okay. For those that don't understand English, okay. Ìrọ̀lẹ́, ìrọ̀lẹ́. And by God's grace, ìrọ̀lẹ́ láago 5, we do it both. And we, if it's possible, I will come on Facebook and YouTube and all the rest first. So if I have to open the line, I will switch that one off. I could gbàdúrà, so I turn it to Zoom. So you come in Zoom, but I will announce it to us by then that I will come on Zoom. So màá kọ̀ wá ní Zoom. So I call gbàdúrà for you and I go to Zoom. So if I'm led today to open the line, and so I open the line. So Malish, so we agree with you. And some people asking me, ìgbà wo làwẹ̀ máa parí? Àwẹ̀ yẹ kó ní date, ó lè parí lọ́la. Mo sọ ó lè parí lénìí. Praise the Lord. Yeah, ó lè parí lọ́la o. So but àdúrà ò parí because I still have more assignment for you. But this week that is coming, I still have more thing for us to do together, and I want you to be, ohun táwọn ẹ̀ ń ṣe ni pé you just you call your attention, that's it. Kò ń ṣe kó bí wá pé torí pé ò jẹun yẹn, torí pé mi ìgbà àmàlà jẹ, mi ìgbẹ́ bàjẹ́ lọ́gbà ẹ̀jẹ̀ ọmọ yóò jẹun látàárọ̀ jẹ́ ìṣàánú ẹ̀ ẹ̀yẹ kọ́ orí ọ̀fẹ́ ni wọ́n ṣe gbogbo ara èèyàn. Ó dá, ó dá, ó kọ̀ àwẹ̀ pè kíyèsí ẹ̀, ó ń pè kíyèsí èèyàn ni. Tí n bá gbàwẹ̀ nísìnyí, there are many things tí mi ní fẹ́ ṣe because I'm fasting. You cautious of yourself, and when you are doing that, it will be part of you. Bó ṣe rí nìyẹn. That's ibi táwẹ̀ ti di máa ń ràn yàn lọ́wọ́ nípa mi jẹun lánàá yẹn, mi ṣe kinní kan, ọmọ yóò jẹun o, ọmọ yóò jẹ bá kò jẹ àmàlà, kò jẹ, kò mú mi, kò ṣe nǹkan kan, kò bá jẹ àmàlà bá ju gbogbo ẹ̀ lọ, ṣùgbọ́n ó dáa. That's the reason. So ó lè parí lọ́la, ó sì lè tẹ̀síwájú. So yeah, praise the Lord. So but the prayer of agreement will begin, and for those that are believing God for their papers, mo gbàdúrà fún yín, ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún ìwé ìgbélùú àtẹni tó fẹ́ rìnrìn àjò, lórúkọ Jésù, kí Olúwa kó ṣílẹ̀kùn fún yín. Olúwa kó ṣílẹ̀kùn fún yín. Gbogbo ẹni tó fẹ́ rìnrìn àjò, ilẹ̀kùn kó ṣí. Let doors open for you. Ìwọ tó fẹ́ gba visa yẹn, ẹ gba visa yẹn. Ilẹ̀kùn visa yẹn kó ṣí, ojú má tì yín. Ìwọ tó fẹ́ gbàwé ìgbélùú, Olúwa ló nílẹ̀ ẹbẹ̀ àtẹ̀kùn rẹ̀. Ilẹ̀ yẹn, lórúkọ Jésù, kó Olúwa fẹsẹ̀ yẹn múlẹ̀. Ògo Olúwa kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Lastly, let me pray for the church, the ministry. Let's say k'Olúwa kó dáwọ́lé church. And what is that church? For Christ Evangelical Ministry. Ẹ sọ fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọmọ, we have a church. Ẹ ká sọ fún Jésù pé Olúwa, dáwọ́lé ìjọ yìí, agbára rẹ kó wọnú ìjọ ẹ lọ, kó sọ ọkàn jí. I want you to pray for Christ Evangelical Ministry and pray for the ministry.
As you are praying, also pray for the work of it's not the work, and also pray for your church too. I know many of you have your own church. Let's pray that the church of the Lord and also for Christ Evangelical Ministry, that Lord, that the hand of the Lord should be upon it. The grace of God should be upon that church and your own church too. And your ẹ orúkọ ẹ gbàdúrà pé kí ọwọ́ Ọlọ́run kó wọnú ìjọ yẹn, kó wọnú ìjọ tìyín náà, ìní orúkọ Jésù, kó wọnú ìjọ yẹn, kó sì wọnú ìjọ tẹ́yìn náà lọ. In the name of Jesus. Ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ ní gbogbo ìjọ gbogbo ìkátàlí pàṣà. Ọlọ́run ṣèyí ó ní pé the gate of hell shall not prevail over his church. Every gate of hell, ìkàtà làmàṣàǹdà yàrá mòrókàtẹ, gbogbo ìjọba òkùnkùn kó di asán, gbogbo ìjọba ìrẹ̀wẹ̀sì ní orúkọ Jésù kó di asán ní gbogbo ìjọba àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I was listening to a scripture. I was looking at the scripture very well. Ṣé wọn pé Bíbélì sọ pé nǹkan ó ní that book of Revelation, ó ní, "I rather let you be cold." Ṣèpé tíyẹn bá cold, Ọlọ́run máa like ẹ̀ náà. Tíyẹn bá cold, Ọlọ́run like ẹ̀. Tó sì gbóná, Ọlọ́run like ẹ̀. Ohun tó Ọlọ́run ò like ni kò gbóná. Ó ní, "I rather let you to be cold." Kò bá dáa tó bá tiẹ̀ cold, màá mọ bí màá ṣe ràn ẹ́ lọ́wọ́ pé ẹni máa tutù yánnayánná o, ẹni tutù pápátá, ẹni ti tutù jù, á mọ bó ṣe máa ràn ẹ́ lọ́wọ́. Ẹ tó bá sì gbóná pé ó gbóná, ó gbóná, ó gbóná fún Ọlọ́run, ó mọ̀ pé yes, you know that you have stand for to be hot for the Lord. Ṣùgbọ́n ọlẹ́ ìtọ́lọ́run wá eight ní méjèèjì kò bínú, kò ẹni tí ò tó tutù náà kò ní rí nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run bó ṣe máa pẹ́ àmọ́ ti mọ eléyìí pé ẹni tútù ni, mo mọ̀ pé ẹni tútù ni eléyìí, ó ti mọ̀ pé ẹni yìí ó gbóná, ṣùgbọ́n èyí tí Ọlọ́run fẹ́ kò gbóná, lukewarm, ó ní ó gbóná díẹ̀, ó sì tutù, ó wá mix méjèèjì papọ̀, ó lóun á pọ̀ ẹni ẹ̀ jáde. Tútù kútù, ó sì lè gbé tútù sínú pé màá mo gba tútù yìí bẹ́ẹ̀ pé maybe times very soon I will eat him up, á gbóná. Ṣùgbọ́n ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ tútù kò tútù, bẹ́ẹ̀ ni gbígbóná kò sì gbóná, Ọlọ́run ló wọn á pọ̀ jáde. Ó ní, I rather preferred for you to be cold. Mi ìbá gbà pé kó cold ẹ, ṣùgbọ́n kò gbóná, make sure yẹn lọ́lọ́run ò fẹ́. Tó bá máa jẹ́ ti Ọlọ́run, jẹ́ ti Ọlọ́run pátápátá. Tó bá sì jẹ́ ti Ọlọ́run, má jẹ́ ti Ọlọ́run. Ó mọ̀ pé tètè mi kọ́ nílé, ó mọ̀ bẹ́ẹ̀. Tí èèyàn bá jẹ́ pé ẹ mo wà, mo jẹ́ ti Ọlọ́run díẹ̀, mo sì jẹ́ ti other side, ó lóun ò fẹ́ o. The Lord will help us in Jesus' name. Ẹ má jẹ́ kí ohun tó ní ọ̀pọ̀lọpọ̀ àti wá rẹ̀wẹ̀sì. Church ò ń ṣe bí ta fẹ́ lọ mọ́. Kí ló ń ṣẹlẹ̀? Corona, corona, corona. But corona, corona nípa tí tó ń jù wọ́n pàápàá. Ẹ o, ẹ jẹ́ kò gbóná, kò tutù yẹn. Is it church? Kò dídọ́ kó lọ church. No, I know that kò dídọ́ kó lọ church, kò lọ sí ìjọba Ọlọ́run. It's true. It's not true that you should go to church, but the church enhance your end. Ilé ìjọsìn Ọlọ́run ó ràn ẹ́ lọ́wọ́. Ìpéjọpọ̀ àwọn ènìyàn ó ràn ẹ́ lọ́wọ́. You are accountable. You serve for the Lord. You do, that's the purpose you go to church, a place of worship. Kò ṣe dandan pé o lọ sí ìjọba Ọlọ́run. And also another thing, there's no one called Lone Ranger. You can't learn alone. You can't learn alone. You need also to receive. God want to use people to speak to you, and also you be a blessing to others. That's the purpose. And even the word of God told us, do not forsake the gathering of his people. He said, when two or three gathers, there I will be in their midst. Ọlọ́run á ràn á lọ́wọ́. Ẹ̀mí láti gbóná fún Ọlọ́run, fún iṣẹ́ rẹ̀ àti ọ̀nà rẹ̀, Ọlọ́run á fi fún wa. The Lord will bless you and increase you. See you by 5. Why I put up the three is because I don't know how long it's going to take by 5. If I open the line, so I want to take a little rest. Hallelujah. So see you by 5 by God's grace, 5 Eastern time. And we open. I will pray first if I'm led to do that. If I have the leading to open the line, I'll open it today and we start agreeing with your request. And please don't call and tell me, please pray for me. I don't know what to pray for you. The prayer of agreement means you tell me, you tell me, ẹ máa sọ fún mi. That's why I want to have the earpiece to listen to you personally. So you tell me, mo ń gbàdúrà fún iṣẹ́, ẹ jẹ́ á jọ gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run, arábìnrin, arákùnrin ń gbàdúrà fún iṣẹ́, a jọ fohùn ṣọ̀kan fún iṣẹ́ rẹ̀ tó ń wá. Olúwa ṣe bẹ́ẹ̀. That's what it is. Pray for me? No. Call me next time. Come in after this. You come in. I will pray for you.
The Lord Jehovah God will bless you. Thank you for being here. God bless you. Bye bye. See you. Bye. Ẹ ṣé. God bless you. Bye bye. Bye bye. Bye bye. Thank you. Thank you. Thank you. Thank you. And number to call quickly is two with that time is 240 59, not now, 240-593-2570. That number to call is 240-593-2570. That's the number that you call, 240, when I open the line. And you can do on WhatsApp and you can do Facebook. But you remember, I'm going to give number to you. I mean, if you come in, you receive number one, number two, number three, number four. So if you say number one, call, so I pick up number one. Number two, call. So that's how we're going to do it. God bless you. Bye bye.